Ló tó bàbá.
Ẹ kú lé o.
Ah, mọ́mí. Ah, mọ́mí. Ẹ káàbọ̀.
Tí n bá káàbọ̀ nǹkan, ẹ ṣé kò yẹ kó wá bá mi ní ṣọ́ọ̀bù ṣe ń bọ̀ láti school?
Ah, mọ́mí, ẹ má bínú. Ẹ wo gbogbo assignment tó fún mi láti school ó pọ̀ ni. Mo ní kí sáré attend sí, ẹ má bínú.
Assignment ẹ pọ̀.
Bẹ́ẹ̀ni. Mọ́mí, ọmọ ẹ̀ tí sọ̀rọ̀ lórí school fees mi.
Ní kí ni?
Wọ́n máa bẹ̀rẹ̀ sí nílé wa lọ́túnla.
Ẹ gbowó school lọ́wọ́ bàbá ẹ̀. Kí ló tí kò lè sanwó school títẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣèbó tí owó school àwọn àbúrò ẹ kò sọ ti táàmì yìí nìkan, ó sọ ti dẹ́sán tí wọ́n ti lò, ó sọ wáyé tí ò lè sanwó títí ẹ. Ẹ ṣé kò lè sanwó sí? Ṣé mi ò try ni? Mo ṣàṣe wò bá tèmi náà lè ṣe. Kóun náà sanwó oṣù bí bàbá ló jẹ́. Ẹ ṣọmọ kọ́ ni ẹni, ṣó kì í ṣọmọ ni? Ẹ kí ló tí wọ́n lè sanwó school? Ṣé ìbá ṣe bí àwọn tó kù kọ́ lọ́ṣin mo ṣe bí ẹni?
Bí ṣe bí òun try àti sọ̀rọ̀ sí mi ni. Ó ṣe wo bí kò kú pè mí directly kò bá mi sọ̀rọ̀.
Ẹ yẹ ò ní yẹ ò lè ẹ sanwó school ọmọ yín, ẹ sanwó school ẹ.
Owó tèmi fún ẹ ní 2 weeks ago pé owó oúnjẹ lílé yìí o, ìyẹn ńkọ́?
Ah, kí ló à ń wíru òun wíru, owó oúnjẹ, owó school, báwo ló ṣe jọra wọn? Ṣé owó tí a bá fi jẹun la máa fi sanwó school ọmọ ni?
Ìgbà tí wọ́n bá ṣe díẹ̀ nínú ẹ̀, ìwọ ò lè ṣe tó kù ni.
Díẹ̀ gbọ́, kí ló ń sọ lẹ́nu tó ń dùn lẹ́nu ẹ̀gọ́ náà? Ẹ ṣé mi ò kí ń gbìyànjú ni? Ìwọ̀nba tí mò ń parí ṣọ́ọ̀bù, ṣé mi ò lóò ni? Ẹ ló fi ẹ̀fọ́ oúnjẹ òun gan, a ní kó sanwó school ọmọ, sọ pé ó ṣe díẹ̀ ń bẹ̀.
Ìgbà tèmi fowó oúnjẹ lẹ̀ tí everybody jẹun, tí mo bọ́ the whole house.
Ṣé ò jẹ́ bẹ́ẹ̀ ni?
Ẹ èmi inclusive, mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, yes. But kí ló rọ̀ tó bá sanwó school ẹ̀?
Ah, kí ló ń sọ yìí náà? Ah, òde sọ bí ẹni pé kinní kan, ẹ ṣọmọ kọ́ lòun ni? Ṣọmọ kọ́ ni? Àbí ṣé torí pé ó jẹ́ obìnrin, ṣé obìnrin ò kí ṣọmọ ni? Àbí wọ́n sọkùnrin sí mi nídìí tí mi ò bí fún ẹni? Kí wọ́n sọ pé kinní kan.
Plan ẹni pé o fẹ́ fòrò ẹ̀mí mi àbí?
Fòrò ẹ̀mí ẹ̀bí ti bá wo? Nǹkan tẹ́mi sọ ni pé ọmọ sanwó school ọmọ ẹ̀ sẹ́. Owó oúnjẹ àti owó school wọ́n yàtọ̀ síra wọn. Ọmọ sanwó school ọmọ ẹ̀. Má bàbá ìsọ yẹn jàre. Ah, má fọmọ kan kọ́mọ kan o. Má fi kan kẹ́kọ̀ọ́ rárá ni, kò dáa, kò dáa. Obìnrin ní ọmọdé ní. Bó ṣe wà yí president ní lọ́la. Bó ṣe wà yí prime minister rẹ lọ́la. Ọmọ sanwó school ọmọ tèmi.
Nílùú táwa wáyé, náà ibi tí ìlú rẹ̀ rí president obìnrin. Tí ẹ já má pa ẹ tí á pa ẹ tì, ṣé mi gbìyànjú tó ní?
Wọ́n gbà tó mọ̀ pé òtó bàbá ọmọ ṣe kí ló tó fi palákàrà? Ṣé dandan ni kò fẹ́ àwọn méjì ni? Is it by force?
Ibi tó ń lọ.
Ẹ ibi tí mo lọ nìyẹn. Tèmi ní wípé kò sanwó school ọmọ tèmi.
Bone of contention.
Whatever the case may be, bó ṣe wà yóò rí ni. Ọlọ́run rẹ̀ ní jẹ́ kó dìrù. Àkọ́bí inú ilé yìí ni ó máa sanwó school ẹ̀.
Dáúdù náà ń pè lákọ̀ọ́bí, kì í ṣe orí.
Àwọn sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀ mọ̀. Ààyè gbogbo ṣe wà máa sanwó school ẹ̀.
Èmi ń lọ
Láti kókó. Ọ̀ lè lọ síbi kankan, má fi ẹ̀kẹ́ wọ́ lọ. Má fi ẹ̀kẹ́ wọ́ lọ.
Ó fẹ́ nà mí.
Ṣé mo fọ́kàn ẹ̀?
O fọkàn mi báyìí sì tó já mi lẹ́bò.
Èmi jẹ́ ẹlẹ́bò níbo? Ta lẹ lẹ́rìí ẹ? Ta ni witness?
Orí.
Ó kọ̀ rọra tì í, bí wọ́n kò fọwọ́ kàn yín ni.
Wọ́n kò fọwọ́ kàn yín ni.
Mi fọwọ́ kàn, mi tẹ̀ fọwọ́ kàn. Ṣé ta ló fọwọ́ kàn ẹ̀?
Fọwọ́ kàn yín, ọ̀
Ta ló fọwọ́ kàn ẹ̀? Mi fọwọ́ kàn ẹ̀. O lè lọ sí kọ̀ọ̀kan ṣàṣọwọ́ school ọmọ ni, mi fọwọ́ kàn ẹ̀.
Wọ́n fọwọ́ kàn yín náà, Daddy.
Mi fọwọ́ kàn ẹ̀.
Ṣé gbọ́? Well done. Okay, ó ti yé mi.
Sister mi, ẹ ní láti máa ronú báyìí now. Eh? Èmi náà feel bẹ́ẹ̀ ṣe ń feel, trust me. But na you sef talk am say marriage dey get im ups and down. Say person gats endure. You understand? No be say I no fit help, but my side no just pure. If not, I for just contribute, even if na small thing. You no understand? No think am, abeg.
You know the place where the problem dey? E tó ń pa mí jù báyìí tó ń jẹ́ kí bàbá ẹ̀ olówó school ọmọdé. As in, it's killing me, it's killing me. She has been home for some days now. And I can't, kò yé mi, ká tẹ̀ pé mo lè rówó school ẹ̀ san ni. Títí ẹ bá ti kú òǹbẹ tó kù yẹpẹrẹ.
Mọ́mí, ṣé a ti sọ fún yín pé kẹ́ má worry, ẹ má worry nípa school, Ọlọ́run á pèsè.
Ọ̀rọ̀ owó ni wọ́n kàn sọ lẹ́nu, Ọlọ́run á pèsè jọ níbo? Ṣé àwọn Margaret Thatcher tẹ gbé sílé tí daddy ẹ lọ kó wálé ló máa?
Hey! Ah, please, I beg of you, don't even go there. Kí ló ṣẹlẹ̀? Má dá sọ̀rọ̀
Abeg, abeg, na all of us know wetin dey go on for this house. Since when they carry that, I no even know wetin to talk describe the woman, whether na winch abi na wizard, come this house. How money go take come out when be say na she dey pàṣẹ for house? Everything wey your husband go do, na she. You no know your school fees. When time come.
Hey, má change topic. Eh, ó yá, continue. Mò ń gbẹ́sẹ̀. Ṣé bó ń bú mi kí tó dé ni? Ó ṣẹlú bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀, ó sọ̀rọ̀ sí mi. Tó bá mọ̀ ipò olórí láyà, ipò mọ̀rọ̀ sọ dáadáa, ó yá, bẹ̀rẹ̀ sí máa tún sọ wájú mi báyìí.
No.
No, kí ẹjọ́ torí Ọlọ́run ẹgbẹ́nu dákẹ́, ìyálé mi, mi ò tí ì bá yín sọ̀rọ̀.
Ẹ dúró náà, ṣé mo wá ń bẹ̀rù yín ni? Ṣé òótọ́ kọ́ ni? Kí ló ṣẹlẹ̀?
Òótọ́ ni pé kí ni o?
Aunty, Calm down.
Nkechi.
Wetin?
Láti jọ́ tó ti gbé wọnú ilé ní gbogbo everything ti ṣe. Kí ni problem yìí gan? Ṣé fẹ́ pa àǹtí mi ni?
Àgbá ṣé ó ya wèrè náà bọ́lá ìbùkún lélẹ̀ ni?
Mo ya ẹ kí ni?
Àwọn olórí fi ẹ máa ń
Kí ni?
Nkechi, Nkechi, má
change, máa wọ̀ ìdànù sí òun ṣe rè
Ẹ tó bẹ́ẹ̀ wọ̀ bí yín da, ẹ bá bẹ̀rẹ̀
insult ẹ̀ náà.
wọ́n bí èmi dá ṣọ́rọ́ ṣe.
mi dáadáa. Ẹ wo ẹ dáadáa ò lè ja, ó láàbúrò tó ṣá prapra, máa change ẹ̀ fún yín.
Nkechi, mi ò rán iṣẹ́ o.
Ẹ wo
Ẹ mà gbà mí torí Ọlọ́run,
Mi ò rán iṣẹ́ kan tó ṣe yìí o.
ẹ dúró, kí lẹ mí?
Ọmọ pé mi ò ara mi ò yá o.
ẹ mà gbà mí torí Ọlọ́run,
Mi ò rán iṣẹ́ o.
Kálẹ̀ bá sọ.
mo rò kórìí ẹ̀ ti dàrú.
Ẹ má bínú, ti tó.
Ẹ orí ìdí kan ti yí.
Ẹ má bínú.
Which car bẹ́ẹ̀ sí down?
Ah.
Orí kan ti yí, kí lè ṣe?
Orí tèmi ti yí.
Èmi ò máa ń jọ̀wọ́ àwọn ọlọ́mọ máa kọ́ ìjẹ mi ò kọ́ ìjẹ, máa change ẹ̀ fún yín sí.
Ṣé nǹkan tí Nkechi ṣe fún mi ìjọba ṣé ó dá nǹkan tó ṣe fún mi?
Ní kí ni? Kò sí wàhálà, kò sí wàhálà,
Abẹ́ẹ̀gì.
Àdúgbò bàbá ni ó ti tó.
kò sí wàhálà.
Ọlọ́run ló mọ ibi tó ti mú yín wá.
Ẹ nígbà tí sunkún àbò sí
Iyọ̀.
Bínú.
ṣẹbẹ́ ní kó wá ṣẹbẹ́ dídìgbé wá ni àbí?
Bẹ́ẹ̀ni, èmi ni champion wọn.
Àbí kó mọ wá sọ̀rọ̀ sí mi nínú ilé ọkọ mi.
Bẹ́ẹ̀ni. Ẹ make I tell you, we be Igbo, no just think we be we be Igbo.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ mọ iye gripping glass débi báyẹn ni.
Ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyanu nínú ilé yìí ni.
Kò sí nǹkan tó kọ́ tẹ́ lè ṣe.
Ẹ pé ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyanu ilé yìí ni.
Kò sí nǹkan tẹ́ lè ṣe.
Ẹ ti gbà pé mi mo bímọ ọkùnrin.
Ibo. Ẹ àṣọ.
Làǹtìlanti méjì, assurance ayérayé nìyẹn fún mi. Àròlé
Ẹ àṣírí comedy lẹ máa rí.
ọ̀dẹ̀, ìwọ ò mọ nǹkan tó ń pè láròlé nílẹ̀ Yorùbá.
Kí ni? Kí ló kàn?
Ó mọ̀ pé gbóná ni wọ́n. Ẹ mọ nǹkan kan. Àròlé èmi gangan, èmi gangan ni mo bí olú ọmọ ọ̀ríjínà ọmọ.
Story.
Eléyìí báyìí wọ́n kàn fi ṣòfò dànù sínú ilé mi.
Ẹ wo, kò sí nǹkan kan tẹ́ lè ṣe. Ṣé nínú ilé ìyẹn mi àti àjọ máa ná ọtọ́ bí owó ni? Bẹ́ẹ̀ ni.
Lémi àti ẹ náà, ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ lè ṣe anything. Ẹ kàn ń dọ́nu lásán ni jàre. Kí ló kí ni?
Mo pàlùfẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta, ṣẹ́ ti gbọ́.
Ish, iyọ̀. Kí ni kò sí nǹkan tẹ́ lè ṣe? Ẹ kàn gbogbo ilé ìtẹ́ ṣe frapapa ni. Ẹ wo, ẹ má worry tí yín o. Nothing wey she go fit do. No just no fall for her at all. Kí ni? Who dey fear her on top wetin?
Ẹ kíyè sára o, ká má bá kùnà.
Okay, wait, let me adjust. Are you fine?
Ẹ máa ṣọ́ra o,
Where's Tosin? Come here.
Ẹ ti tí ẹ ṣe
ká má bá
Mommy Dayo.
ẹ ṣe wà.
Shewa. Hey, how are you, sir?
àtọmọkùnrin àtọmọ obìnrin àmì òkè
Ẹ wò, mo fẹ́ sáré débì kan ni mo ní kí n wá kó àwọn ọmọ yín sílẹ̀.
Okay, ma.
Ẹ oúnjẹ ọ̀rẹ́.
Okay, ma.
Mi fẹ́ fi wọ́n lẹ̀ sílé ni because ìyáálé mi nìkan ló wà nílé.
Okay.
Inú òde ṣe fi sórí òrùlé sùn.
Mm-hmm.
Ọlọ́run kó ṣàánú wa. Inú mi mo mọ̀, mi ò mọ̀ inú ọmọ làkejì mi.
Mm.
Ẹ wò, tí mo ṣe wá ń kó wọn sí bíbá yìí, ọkàn mi balẹ̀ ju kí n kó wọn sínú ilé mi lọ.
Ẹ má worry, àwọn ọmọ yín wà in safe hands. Bẹ́ẹ̀ ṣe wà important sí mi, làwọn ọmọ yìí ṣe wà important sí mi. Ẹ má worry, they are safe.
Ẹ wo, ẹ tiẹ̀ nídàá ti làágùn jìnnà. Ẹ̀yin kọ́ lè máa ròyìn ara yín fún mi. Èmi mọ̀ yín dáadáa ni. Bí mo ṣe wà yìí, mo ní 100% assurance nínú yín lórí àwọn ọmọ yìí o. Mo in fact, ibi tí mo nígbàgbọ́ nínú yín dé, mo lè kó àwọn ọmọ ìsọdọ̀ yín títí láéláé. Eléyìí gan tó tiẹ̀ délé lánàá ló dẹ̀ bẹ̀rẹ̀ sí ń kùn kinní kan, mọ́mi, I want to tell you something, when we were at kinní kan, mo short ẹ̀ up ní pé kíni nǹkan náà, kí ló tún fẹ́?
Àbí kí ló fẹ́ sọ? Bóyá ó fẹ́ sọ pé mi ò jẹ́ kóun ṣeré lánàá torí lánàá báyìí ó fẹ́ lọ tó ń bọ̀ tà mo ní wọ́n padà sínú ilé. Bí nǹkan tó okay, I'm sorry, I will let you play a bit more.
Can you imagine? Ẹ̀yin lẹ lè bá mi handle wọn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tẹ́ ẹ bá ṣáà ẹ bá mi tọ́jú wọn dáadáa. Okay, I'm going, eh? I'll see you very soon. Okay, my love. Bye. Bye.
Dọlápọ̀ ó ti fẹ́ bọ́lẹ̀ nìyẹn sìn.
Mo lọ, mò ń bọ̀.
Ọ̀rẹ́ ẹ má pẹ́ máa ẹ ṣe ẹ
tọmọkùnrin kò séyìí tí kì í ṣọmọ.
Dọlápọ̀, Dayo, how are you?
Ẹ̀bẹ̀ ló yẹ ká bò ṣá òkè kó bá wa ọmọ tá a bí.
You are fine. Are you okay?
Kò sẹ́ni tó mọ̀lú ọmọ àfi bàmí ọ̀run. Ẹ jẹ́ ká kíyè sára ká má bàa.
Ah, ẹ kúlé o. Ẹ pẹ̀lẹ́ ìyáálé mi.
Ah.
Èwo lẹ ṣe?
Mo wà ókè o.
Ṣé wàá pa?
Mo lẹ ti wá ń bọ̀ tẹrùtẹrù.
Ah, hey. Èmi ọmọ ọlọ́mọ láàárín èmi. Mo lọ ṣe shopping ni. Ọlọ́run bá ń gbọ́, mo lọ ṣe shopping sáyé mi ni. Ṣé bí mo ṣe wọ bùtíkì yẹn báyìí? Ojú mi kò ń ṣe wá ṣe wámú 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 ni. Gbogbo ẹ ṣe rin gidi. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn, mo yẹn ṣàlọ́tún, bẹ́ẹ̀ ni mo ń ṣàlọ́sẹ̀. Tẹ bá rí àwọn àǹkárá tí mo rà sínú báàgì yìí, very lovely ones, oríṣiríṣi léèsì. Mo kàn ń ṣà, mo kàn ń rà ni, mo kàn ń be happy, mo kàn ń ṣe yùngbà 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 ní tèmi bí ọmọ ọlọ́dún.
Àgbà tó kúkú lómi nínú kò kí máa ń pariwo.
Ẹ kọ́ mi gẹ̀,
Because mi ò béèrè pé báwo lọmọ ṣe ṣorí, mi ò béèrè gbogbo ẹjọ́ ilé ìtótó yìí.
ẹ wá sọ pé kí ló ṣẹlẹ̀?
Mo sọ kọ́kọ́.
Ọlá ọ̀rọ̀ ẹnu yín ò dá alábòsí dẹ̀ ní tẹ̀ dàbí òṣùṣù ọwọ̀ yìí. Ọ̀rọ̀ ẹnu yín ò dá rárá àti rárá. Èèyàn tó bá rí yín tẹ́ jókòó kalẹ̀ bí omi adágún sí bíbá, wọn máa pìtì yín, wọ́n máa rò bóyá ọmọ ṣẹ̀kú mọ́ yín lọ́wọ́ ni. Wọ́n rò bóyá ọ̀fọ̀ kan ló ṣẹ̀yìn ipe arábìnrin yìí o, kinní kan kìnìkan kan kò tiẹ̀ lè sọ̀rọ̀ rárá, bẹ́ẹ̀ ṣe rí rádaràdà bẹ́ẹ̀ lẹ́nu lọ́rọ̀ ẹnu yín náà ṣe rí rọ̀hún rọ̀hún.
Àhàhà, òṣì wa ẹnu yìí ó máa yà lágbára yín ni. Èmi ni àgbà tó bá lómi inú. Ó ga ọ, ẹ ti gbọ́ Yorùbá gidi gan ni o.
Má bínú.
Ẹ jọ ẹ kó ṣìnà kẹgbẹ́, ẹ má gbé, má bínú òfò yín lọ jàre. Ẹ má kí mi ní kí ìyá o, ẹ má kí mi ní kí àbòsí ìyá sófó. Ẹ wò, ẹ jẹ́ kémi fi hàn yín o, ẹ jẹ́ kó fi yé yín o. Tó bá jẹ́ pé ẹ mọ bó ṣe ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ kémi fi yé yín o. Ṣé ti rí?
ATM ọkọ wa kọ́ nìyẹn.
ATM ọkọ ẹ̀yin mélòó? ATM ọkọ tèmi, ọkọ tèmi adùnbárìn máa tó ṣe. ATM ẹ̀ ló wà lọ́wọ́ mi yìí. Ẹ abẹ́ mọ bóyá ń lọ ni. Èmi ni mo ní pin ẹ̀ lọ́wọ́. Kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì ọwọ́ tèmi ló wà. Ṣó ti yé yín? Oye tó bá wù mí báyìí ó ní mo ná délì. Mo kàn máa tì í sí ni, ó kàn máa pọ̀ ní ṣàrà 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 ṣàrà, unlimited ni. Abẹ́ gbọ́, kò ń ṣẹ̀yìn tó ń kàlẹ́ lọ́wọ́. Ṣó ti yé yín? So ẹ má máa sọ̀rọ̀ àgbà kan tó bá lómi inú kẹ́yìn máa pòwe òṣì orí burúkú ọmọ kó tó láfọ̀tí lọ fún yín. Ṣé ti gbọ́? Ìṣì ó wà lára yín, alábòsí òṣì, ìyá àjẹ́ tó bá ya yín ẹ padà lọ wábi kú sí dànù.
It doesn't matter the gender. What will be, will be. Ẹ kíyè sára. Ẹ jẹ́ ká ṣọ́ra. Ká má bà Ọlọ́run bínú.
Madam, ẹ pẹ̀lẹ́ mà. Báwo lẹ ṣe ń feel gangan?
Tí ẹ̀yin ni gbogbo ara ń ro mí, ṣé gbogbo ara ń ro wọ́n tẹ̀ wá ń rìn mí wá láti inú.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ah ah, mọ́mì, ẹ sọ ti constant orí fífọ́ fún wọn ni.
Ẹ òótọ́ ni, orí náà fò mí, ó ń sún mi wá.
Okay. Okay. Firstly ma, ẹ máa ní láti ṣe test. So, and ẹ má bínú wa, when last lẹ treat malaria?
Ó ti pẹ́ o, mi ti lè rántí.
Okay. Ẹ gbà. Ẹ máa ní láti lọ ṣe test yìí. Any lab tẹ́ bá like, ẹ lọ ṣe test yìí. So tẹ́ bá ti ṣe tán, kẹ́ mú result yẹn wá sí hospital. Ó wà very important.
Ẹ ṣé, ẹ ṣé mà.
Okay ma. Okay ma. Ẹ pẹ̀lẹ́ ma, ẹ má fara lẹ̀ ma.
Àǹtí, ẹ ṣé o.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́ ma, ẹ má fara lẹ̀.
Yes, màá ṣe gan ni.
Yes ma, ó dàbọ̀ ma.
Ẹ ṣé mà o. Mọ́mì, kí la máa ṣe báyìí?
Wo ti tẹ̀sí kan ló bá mi sìn.
Ah,
Ọ̀rọ̀ owó iléèwé ẹ̀ ló ṣe pàtàkì. Jẹ́ ká ṣe fi tẹ́sítì lẹ̀, mo ṣe lè manage ara mi.
ah, ah, mọ́mì, ìlera lọ́rọ̀. Ẹ wo, ẹ jẹ́ á gbé ti school sẹ́gbẹ̀ẹ́ kan o. A máa kọ́kọ́ wá nǹkan ṣe sí test yẹn náà.
Kí n fi school fees sílẹ̀. Ẹlẹ́dàá mi ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́. School fees yẹn ni mo máa ní láti kọ́kọ́ wá. Tó bọ̀ bá ti lọ sí school, má worry, I will be fine.
Mọ́mì, ẹ má worry nípa ìyẹn. Ẹ fi school fees sílẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ tọ́jú yín. Ṣé mo lẹ́lòmíì ní mi ṣáà lókè mi lẹ́yìn ọ̀run èwo ní school máa lọ. Ok. Tí daddy ò bá ṣáà lè sanwó school, wọ́n ṣáà lè tọ́jú yín. Ẹ jẹ́ lọ bá daddy.
Kí ló sọ sí? Ká lọ bá dádì ẹ̀. Tó dẹ̀ mọ̀ wá bàbá ẹ̀. Tó mọ bó ṣe máa ń behave. Ẹ́ ó mọ̀ pé tá a bá lọ bá náà kò sí nǹkan kan tó máa rí ṣe síbẹ̀. Ó mọ nǹkan tó wà ńlẹ̀. Ah, ó ọ̀rọ̀ dádì ẹ̀ kọ́ ló kàn báyìí.
Mọ́mì, ok, ẹ jẹ́ á ṣe báyìí. Màá wówó díẹ̀ yá. Bó tiẹ̀ jẹ́ owó èlé. Tá bá ti ṣe test, tí bá ti gbé yín lọ sí hospital, èmi á máa tajà ń bí nǹkan tí bá pa every night, màá máa gbé wá sí hospital. Wọ́n ṣàgbà san díẹ̀díẹ̀ lọ hospital.
Ó mà ga o, ó dá mo ti gbọ́ ẹ.
Ẹ ń lọ sí hospital o, a máa dẹ̀ ṣe àwọn test yìí, ẹ ń lọ sí hospital.
Now that everyone is gone, it's you and I, okay? Dayo, don't you ever tell your mommy anything that is happening between us, okay? Or anybody at all. If you tell anybody, oh, I will beat you. Do you understand? Do you understand?
Yes, ma'am.
Say it clearly.
Yes.
Good. Don't tell anybody. I will buy you something. Hmm? I will buy you. Yeah. Now, yeah. Start unbottling my cup. Good boy.
Wá, ibo ni wọ́n ti ń bọ̀ lóru yìí?
Ṣọ́ọ̀pù ni màá.
Ṣọ́ọ̀bù ni màá. Ṣọ́ọ̀bù ló ti ń bọ̀ lọ́gànjọ́ òru. Bẹ́ẹ̀ ṣe máa máa rìnrìn òfò kiri òru nìyẹn, tẹ́ máa máa rìnrìn àdánù kiri. Ẹ máa máa rìnrìn òṣì kiri, ìwọ ọmọ kékeré. Ò ń bọ̀ ní ṣọ́ọ̀bù lóru yìí ẹ́.
Ara mọ́ mi ò yàwọ́ tètè wálé, kò sọ́jà mi ní ìtẹ̀sẹ̀ dúró díẹ̀ ni.
Kò sọjá kó ṣó wá fẹ́ gbé mi mì ni.
Mo fẹ́ sọ nǹkan fún yín ni màá.
Ẹ ṣe kí ló torí ẹ ló ṣe wá fẹ́ mí sínú mi nínú ó ṣì èrè ni.
Ẹ má bínú.
Bẹ́ẹ̀ ṣe máa bẹ̀rẹ̀ rìn òṣì kiri nìyẹn lóru òru. Wọ́n bá máa mú yín mẹ́gbẹ̀gbẹ́ kiri. Ẹ wá gbóyún òfò wálé. Ẹ dẹ̀ bá expect káwọn gbà yẹn. Gbó jẹ́ ń sọ fún ẹ, tó bá lọ lóyún oyún òṣì kan wá sí inú ilé, Ọlọ́wọ́ bá ń gbọ́, hypo la máa fi flush ẹ̀ jáde.
Ah, iPhone.
Gbà bẹ́ẹ̀ ni hypo ó máa pò sínú kọ́ọ̀pù fún ẹ mú báyìí wá dẹ̀ mú. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Mummy ẹ jọ̀ọ́, ẹ bá mi bá dádì sọ̀rọ̀ kó tiẹ̀ fún wa lówó, ara mummy mi ò yá.
Ẹ wá báwo ló ṣe ń sọ̀rọ̀ bí arìndì báyìí ná? Ó ṣe rìndì lọ́mọ báyìí ná. Ah, ìyá ẹ̀ máa fàbẹ́ jóná gidi gan ni o. Ó bóyá ń sọ̀rọ̀ títọ́ dẹ̀ ń já lẹ́nu ẹ̀. Èèyàn kan ló dẹ̀ máa rí ẹ níta náà máa pè wọ́n ìfárígẹ̀ náà máa tó sí ẹ. Ó mú yàn pé kékeré ni. Gbogbo ẹ̀yàn ọmọ tí ìyá wọn bá ti ń gbọ̀yàn lẹ́nu olóṣù 3 báyìí, kí ló dé tọ́rọ̀ ń dá ṣáká lẹ́nu yín? Ó wẹ́ẹ́ sọ̀rọ̀. Kémi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dádì fún pé kí ni o jàre?
Ara mummy ò yá.
Ara mọ́ mi ò yá. Ókè, o ti bẹ̀rẹ̀ sí í ṣe tíátà àbí?
Rárá.
Ìwọ náà ti jẹ́ àwọn onídírámà. Ẹ́ nígbà tí ọkọ mi tó ti decide yìí pé òkè òun ò fẹ́ fi owó ṣòfò dànù lórí ìwọ àti ìyá wèrè ẹ mọ́. Because gbogbo owó tó kún ná lé yín lórí ẹ lè fi dà nǹkan rè. Gbogbo owó náà fún ná, ó kàn ń fowó jóná ni. Ọmọbìnrin ní ẹ̀, ó máa padà gbé gbogbo glory ilé bàbá ẹ̀ lọ sílé ọkùnrin kan ni. Bẹ́ẹ̀ ni, àwa tá a bímọ ọkùnrin báyìí báyìí, òní glory yẹn máa remain for life.
Bẹ́ẹ̀ni.
Àṣedànù ni ẹ. Bẹ́ẹ̀ ni, gbogbo owó tí bàbá ẹ̀ ná lé ẹ lórí, ọkùnrin kan ló máa jèrè ẹ̀ níjọ́ kan, ó kàn ń ṣàṣedànù lé ẹ lórí ni. Ìyá ẹ̀ wá kọ́ ẹ, àbí ó wá kọ́ ẹ lọ́gbà rékèrèkè, ipe kò wá sọ yí pé òun síìkì.
Ah, mummy rárá, ara mummy ò yá.
Ṣé mi ò rí ìyá ẹ láàárọ̀ yìí?
Rárá mummy o, ẹ wo nọ́ọ̀sì ló wá treat wọn, a fẹ́ ṣe test, ẹ jọ̀ọ́ ẹ má bínú mà.
Nọ́ọ̀sì ló wá tìrìtì wọn, ẹ fẹ́ ṣe tẹ́sì, ibẹ̀ náà máa gbà lọ.
Ẹ kò bá ń bá dádì sọ̀rọ̀.
Kí mẹ́ bá dárí sọ̀rọ̀ àbúrò lórí búkú ni ẹni ó ṣe ayé ẹ̀ máa bàjẹ́ ní ọmọ òfò dájú àti.
Ẹ má bínú, ó dà.
Bẹ́ẹ̀ bá dádì sọ̀rọ̀, dádì ìyá láyẹ ọmọ ọ̀ràn kírun, ó dàbí páálí ẹja.
Ọmọlọ́lá, pẹ̀lẹ́ dẹ̀, báwo ni bí ẹ ṣáájú wá?
Fine. Ah ah.
Pẹ̀lẹ́ bèbè, o kò sí bí wà nù.
Wọ́n bẹ́ẹ̀ wá lẹ́nu, owó wa ná.
Dúnà, èló ló ń ta ilé náà?
250.
Màá balance ẹ tó bá dọwọ́ ọ̀rọ̀ lẹ́tọ́ bó aago 6 bá ti ń ṣẹlẹ̀, màá wá balance ẹ together.
Ah ah, wá dúró gbogbo 300 lélẹ̀, 250 lélẹ̀, 550 wá fún mi 200 naira.
Ọmọlọ́lá, mo fẹ́ mú gèṣà kan sí, ṣùgbọ́n tó pé mo fẹ́ jẹ gbèsè púpọ̀, girlfriend mi wà nílé, àwọn méjì ló máa jẹ́ pọ̀, màá wá rí ẹni ìrọ̀lẹ́ ṣùgbọ́n. Pẹ̀lẹ́ bèbè.
Mo ibo, báwo ló ń ṣe báyìí?
Mọ́mí ẹ̀ ń kọ́ ajá gbogbo jẹ́ o.
Wọ́n wà. Tábàdẹ́ ta fún wọn sí, wá gbowó lọ síbòmí. Ẹ ó ra nǹkan 550, ó fún mi 200. Káàtì wo ni kéèyàn kọ̀ yẹn sí? Ẹ wọ̀ lọ́hùn. Báwo mo ti ṣe fẹ́ ṣe é báyìí? Kí mo fẹ́ mú lọ sí hospital fún mọ́mì báyìí? Susi change. Ọ̀rọ̀ agbésẹ̀ díẹ̀díẹ̀. Mummy, báwo lẹ̀yin ṣe báyìí? Ètò jẹ́ ara díẹ̀díẹ̀. Gbogbo ibi tí mo mọ̀ màá mú ti lọ bèrè owó. Kí báwo lẹ̀yin ṣe yín? Báwo ni mummy, báwo ni daddy ṣe máa ní pé kí mummy Dayọ̀ kọ́ máa gbàgbọ́? Ẹ dúró, ẹ dúró, ẹ ṣáà dúró. Ah, ẹ dúró, ẹ dúró. Ẹ mummy, ẹ rọra gbé yẹn náà. Ẹ gbé mummy. Ẹ rọra, ẹ rọra mummy.
Mummy. Ẹ pẹ̀lẹ́. Mummy, mo máa ti pé daddy nọ́mbà wọn ò lọ, ẹ ṣàánú mi. Báwo ni daddy ṣe máa kówó fún ìyá Dayọ̀? Ẹ mummy, kí n ṣe báyìí? Mo máa ti lọ bí gbogbo èèyàn, kò sẹ́ni tó rówó ya mi, gbogbo customer wa wọ̀ ọ́ sanwó. Mummy, báwo lè ṣe ẹ jọ̀ọ́?
Ó ní sùúrù, ní sùúrù. Ah.
Honestly speaking, I miss you. Take it.
I miss you too, and I really do. But ṣùgbọ́n pé nǹkan tó ṣe ò dára rárá. Ó dẹ̀ lọ látọjọ́ ọjọ́ ẹ̀, ó sọ pé ó lọ síbi iṣẹ́, ó tí ẹ̀rọ pọ́bìnrin ló fi sílẹ̀ nílé. Kó dáná wọn. Ó ga ọ̀, ṣẹṣẹ́ lòun fẹ́ ni àbí mi lòun fẹ́?
Obìnrin. Okay, now listen good. But Àṣàbí, you understand nature iṣẹ́ mi. I have to be there and jẹ́ kí n correct ẹ fún kankan. Money is everything. Everything, I mean, everything. Tí mi ò bá ní good job, tí mi ò lówó lọ́wọ́, do you think you will stay? Ṣé o máa dúró ni?
Like seriously?
Yeah.
Money is everything?
Yeah, of course, money is everything. Look at you. You look beautiful, you look good. Àwọn èèyàn admire ẹ̀ tí o bá sọ gbogbo ilé tí mo ṣe yìí ńkọ́. Eh, no, of course. Eh, but ṣé o fẹ́ máa take it personally? Àṣàbí.
Why are you calling me? Kí ló ń pè mí fún? Uh-uh. You just said money is everything, right? Owó ni gbogbo nǹkan. I don't need you then. Keep your money.
But kí lóbìnrin tó fẹ́ náà? Obìnrin. I pay your bills, every damn thing. Máa sanwó lé, máa sanwó gbá, máa sanwó àwò. What else do you want? Attention díẹ̀ tí mo tún ní, I still come down here. Ah.
Hi, baby. Yeah. What's one salad? Yeah, my boy. Woo! My new toy, baby.
What? Your car?
My new toy, yeah.
This is yours?
This is for real, baby.
Really?
Yeah, my new toy.
Are you serious? For real? Love lálẹ́. Oh my God. What are you doing? I'm so happy for you.
Thank you.
Báwo ló ṣe ṣe? I thought it was a rental.
Sporting, baby.
Báwo ló ṣe get there?
Test drive.
Give.
Test drive.
I know that guy. Oh my God, that's why I love it. Oh my God, it's good for you. Ọ̀rẹ́ mi, two champagne.
Yeah.
I'm
So happy.
I can't wait.
Thank you.
Oh,
I'm so happy.
what should we do now? What do you want to do?
Sórí bẹ́ẹ̀, ọmọ ẹ̀ wọ́n rọ síkètì ẹ̀ ní yunifásitì, kó rọ síkètì ọmọ pàṣẹ pé ìranù lọ́wọ́ máa ṣe káàkiri.
Daddy Dayọ̀, àfi ká ṣe sùúrù pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ́ àbí kí la fẹ́ ṣe? Okun ò ní hó ruru ká wà ruru. Ọmọ ẹni ò dẹ̀ ní burú títí ká lè fẹ́kùn bàjẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ọ̀nà àbáyọ lè bá jẹ́ ká wà. Ẹ wo, ọmọ mi ni o. Ọmọ ẹni ò dẹ̀ ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Tẹ́nítẹ́ní. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọ̀nà àbáyọ òun ni mo fẹ́ kẹ́ ẹ jájọ wá. Èmi ti pọ̀ Ọmọlọ́lá o lórí ọ̀rọ̀ Dayọ̀. Mo dẹ̀ ti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún pátápátá. Ó dẹ̀ ní kí n fọkàn balẹ̀ wípé òun máa ràn mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ ẹ̀.
Wọn náà gbọ́ra ẹ̀, gbọ́rọ̀ tó sọ jáde lẹ́nu, tó bá pò ronú jinlẹ̀ ni ò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu ẹ̀.
Lẹ́yìn tí ó yẹ pé a ṣe dáadáa, ọmọ tó yẹ kó wà nílé bí ká máa tọ́jú, ká máa gẹ̀, tá a ṣe nǹkan fún tó yẹ pé láàárín èmi àti àmọ́ kan tó jọ ẹ̀ fi rí inú ilé látọwọ́ ẹ̀ wá dẹni tí wọn náà ọmọ ẹ̀ kó lọ báńsì dọ́là kó wà lọ́dọ̀ ẹ̀, ó fẹ́ràn ilé náà kó lọ jókòó sọ́dọ̀ ẹ̀. Lọ́mọ sẹ́ pé òun struggle fúnra ẹ̀, àwọn tá a gbójúlé, tá a náwó lé lórí, àwọn nìyẹn. Rusticated entity, useless person, ó nìyẹn.
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà, àfi kẹ́ má bínú. Ọ̀nà àbáyọ òun ni kẹ́ jẹ́ ká jọ wá. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ mi ì bí púpọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má wò mí ràn.
Tó jẹ́ sọ yín fún ẹ, ọmọ tí a fowó tọ́, tá a fẹ́ everything tẹ́ lọ́rùn, tó ní òun ò kò tó òun kò ń ṣe lélẹ̀ yìí, ṣebí ọ̀kan nìyẹn tá à ń sọ̀rọ̀ ẹ̀ sìn, tá a ṣe nǹkan fún un ló fúnra ẹ̀ ra ẹ̀ nínú àìní, nínú gbogbo wàhálà tó wà, tó sọ̀rọ̀ ẹ̀ dèèyàn gidi, òun làwọn àrè láì lórí nísìn. Ṣebí wà á tiẹ̀ ni ìwọ ló ṣe bẹ́ẹ̀, ìwọ ló ṣe di level tó wà yẹn, so fix it, fix it.
But daddy, ẹ̀gbọ́n mi ni àwọn ní church máa dáríjì mi.
Will you shut up there? Tó gbé ẹnu ẹ sàn. So right now, if tó bá yẹ kí mo ní àyè ẹ ni, I feel like slapping both of you. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Because ọ̀rọ̀ tẹ́ ń sọ ẹ méjì, ọ̀rọ̀ tó ọ̀rọ̀ ọlọ́gbọ́n mọ̀ pọ̀ tiẹ̀ náà, ò lẹ́nìtìn lórí, you are nitwit, zero level ní ọpọlọ ẹ wà. Yes, wọ́n ti wọ́ ìyá ẹ̀. Ṣé ọmọ tí o fẹ́ sọ kó lọ́ máa dó sọ́dọ̀ ẹ̀ tó ń pè lẹ́gbọ̀n ẹ̀ ń sìn òun làwa fìyà jẹ, tá a ṣe ọkọ̀ fún gbogbo owó tèmi ná lórí eléyìí sí báyìí wasted. Ọmọ tá a náwó lé lórí òun ni à ń wá solace lábẹ́ ẹ̀ ń sìn, táwọn wá refuge lábẹ́ ẹ̀. Do you understand me? Ìwọ ló make ọmọ ẹ bẹ́ẹ̀, ìwọ ló, as you lay your bed, so you shall lie on it. So fix it. Do you hear me? Fix it. Ìnáwó ọkàn wọn tèmi nìyẹn.
Ah. Ìwọ ẹlẹ́dàá mi, ìwọ Ọlọ́run mi, ta ni mo ṣẹ̀ gangan tí ò lè dáríjì mi? Irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ yín èèyàn tẹ́ wá ń tìbí ọmọ tẹ́ ti fi ń dá sẹ̀ríà fún mi? Ah.
But mummy, kí ló tí daddy ṣe bẹ́ẹ̀ bínú náà? Torí igi kíni?
Gbẹ́nu sàn, kó gbé gbogbo ẹnu ẹ sàn, ìwọ olóríire ọmọ ẹ̀. Bá ṣe ń gé ẹ lọ́wọ́ bẹ́ẹ̀ ló ń bọ̀rùka. Kí ló dé? Ṣọ́wọ́ nìkan lọmọ ni? Ìwọ kan náà lánàá, ìwọ kan náà lé ní bí ẹkún àpọkọjẹ. Aláìníròrí ara Galatia. Ó dàgbà tó yóò gbọ́n. Àbúrò ẹ̀ nìyẹn. Kò fi ọjọ́ kan báyìí kó fi dààmú wa rí. Ìwọ yìí náà ni ṣáá ṣáá ṣáá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Òun ará àwọn ọmọbìnrin ẹgbẹ́ ẹ̀ ń bẹ̀. O ò ní tẹ̀lé wọn. Àwọn àgbàlagbà tó ju ẹ lọ tó tó ẹbí lọ́mọ. Àwọn yẹn ló máa gbá tẹ̀lé kiri. Owó ta ló ti bá gbogbo pálapàla Dayọ̀? Ah! Ẹlẹ́dàá mi, má jẹ́ kábàámọ̀ láyé mi. Má má jẹ́ kábàámọ̀ lórí ọmọ láyé mi, ṣàánú mi, ìwọ Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi. Ah!
Ok ma, kò sí problem ma. Weekend yìí ni àbí? Kò sí problem. Mo ti gbọ́ ma. Rárá ma, mo wà okay. I'm fine. Yeah, I'm good. Màá lọ pick ẹ ní airport, ẹ má worry. Yes ma, daddy ńkọ́? Ṣàlàáfíà ló wà. Ẹ bá mi kí everybody. Màá tún máa pè yín, ṣé ti gbọ́? Ẹ ṣé gan. Ó dàbọ̀.
Ṣorí, ó ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Mummy, ẹ tiẹ̀ dúró kẹ́ tó sọ̀rọ̀, ẹ jẹ́ àdó hospital. Báwo ni daddy ṣe máa travel? Ẹ́ ìyá Dayọ̀ ní mi ò rí bíbẹ̀ látara owó tí ń try nọ́mbà àti kejì kò lọ́wọ́ mi, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àdó hospital náà.
Ṣorí ẹ, mo fẹ́ sọ nǹkan kan fún ẹ. Mo dẹ̀ fẹ́ kó gbọ́ sí mi lẹ́nu tó bá pè mí ni mo bí ẹni tó tọ́. See, whatever the case may be.
Ẹ jọ̀ọ́, mommy, please, I don't want to lose you.
Mi ò fẹ́ kó fọwọ́ yòró o. Má fọwọ́ yòró rárá rárá. Fìjà fọlọ́run jà. I know I will be fine. Everything will be fine. But whatever the case may be, má hold grudges against anybody.
Mommy, there is no case.
Do you understand?
Mommy, there is no case. Ah. Mommy, tẹ́ bá kú, tẹ́ bá fi mí sílẹ̀, ah, mo máa fi ẹjẹ́ yádáyádá ọmọ ẹ̀ o. Wàhálà, ẹ máa fi ẹjẹ́ ọmọ mi, ẹ jọ̀ọ́.
Ah, má fìyà jẹ ní kankan o. Má gbẹ̀san o.
Mommy, kí ló dé? Mommy, ẹ jọ̀ọ́. Mommy, ẹ jọ̀ọ́, àdó hospital. Mo gbé àti kejì yádáyà. Mommy, mommy, ẹ jọ̀ọ́, àti kejì ní àwọn ògbé yádáyà. Mommy, mommy, please, mommy, please, mommy, ẹ jọ̀ọ́, mommy, ẹ jọ̀ọ́, ta ni mo máa pè? Mommy, ẹ dúró náà, ẹ máa tí ì lọ. Mommy, mo dárò. Mommy, ẹ jọ̀ọ́. Mommy, mommy, daddy, mommy, daddy, daddy, mommy, ẹ jọ̀ọ́, ẹ dúró dè mí, ìyá máa jẹ mí.
Okay. Hello, baby. How are you, darling? I'm fine. And you? Báwo ni díẹ̀? Iṣẹ́ ńkọ́? Kí ló ń ṣe ní weekend yìí ná? Ah, ò ní sí lára round. Àbúrò mi máa dé ní weekend now. Dọ́lápọ̀. Weekend yìí ló máa dé. Fi ká lọ pick ẹ̀ papọ̀ ní now. Okay, no problem. Má worry, má bother rẹ̀. Tó bá dé wàá rí, wàá bá nílé. Okay, darling, ṣé o miss me jù? Èmi gan miss you. I miss you, darling. Can't wait to see you. Okay, love. Yeah. See you later. Eh? Bye. Love you. Bye.
Baby, what's the problem?
I am not happy.
Obviously. But kí ló ṣe ẹ́ gangan?
Inú mi ò dùn.
Then you should talk to me about it. Kí ló dé? Kí ló ṣe ẹ́?
My sister has been disturbing me.
Disturbing you? Fún kí ni?
Wọ́n ní kí n mú girlfriend wálé.
Tell me, ṣé nǹkan tí kò jẹ́ kí inú ẹ dùn ní ìgbà wo là ń lọ?
Are you happy?
Of course I am happy.
Thank you, darling.
You know I love you so much.
Are you happy?
I'm so happy. You know I love you so much.
And I love you more.
Thank you.
And I'll surely love you forever.
But she come along, sis. Should we go right now? I'm so ready.
Are you serious?
I am very serious.
Okay.
We should go. You just made my day. Ó mọ nǹkan ká tó lọ kí sáyé pé mọ́ sí kí n pa àwọn ọ̀rẹ́ mi pé kí everybody get ready for introduction wa.
Please do right now.
Oh, Mom, Emi, so I'm gonna become your wife.
Yeah, baby. Mm-hmm.
Oh, I love you, babe.
100%. I love you more.
Oh, I can't see that.
I can't wait. I can't wait.
Oh. Mm.
Yes, Snapchat. Hi, babes. Babes, say hi to my snap.
Hello.
Gbogbo ẹ̀ tiẹ̀ gbogbo ẹ̀ sún mi lẹ́nu ọjọ́ mẹ́ta pẹ̀lú gbogbo snap tá à ń ṣe yìí náà àti ẹ̀ wá mọ bí táwọn ọkùnrin lọ, àwọn expensive guys, kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣé gbogbo bó ṣe ń snap tó yìí, tó ń post àwọn mad pictures sórí Instagram, kò sí anybody tó slide wọnú DM ẹ̀ tán tiẹ̀ ní pé kí wàá lọ jẹ dinner?
Wọn DM.
Ah, wọn ò lè DM. Honestly, wọn ò lè DM. Wọ́n máa sá. Ah, kò sí nǹkan tí òun rẹ̀. Mary, wọ́n máa sá. Ní first date, ọkùnrin á fẹ́ gbé ẹ jáde, wàá pè mí pé kí n ká lọ. Tẹ́lómi bá tún wà around, wàá tún ní pé kóun náà ká lọ. A máa ṣe shopping. Ìwọ fúnra ẹ gangan tí wọ́n náà scout, wàá ṣe shopping bí i ó kéré jù 450K. Èmi náà ṣe bí i 250. The third person, òun náà lè ṣe bí i 150. Kò tán síbẹ̀ o, a máa lọ jẹun. O tún lè sọ pé o fẹ́ ṣe irun, o fẹ́ ṣe gbá, o fẹ́ ṣàwo. Kílẹ̀ ọjọ́ kan tó ṣú, ọkùnrin lè ná bí 1 million. Ó wá ní kán má sà. Ah, kò sí nǹkan tí òun rẹ̀ ó máa rẹ̀ wọ́n, wọ́n máa sá náà. Ọ̀ because wọ́n máa sọ fúnra wọn kiri ni pé wò ó sórí bèbè ẹ aládàá ńlá ni má débẹ̀ o.
Babes, why you talking like this? Kí ló fẹ́ sá fún? Okay, ṣé ọkùnrin tó bá wá bá wa kò mọ̀ pé big girl ni wá? Ah, no, just look at us. Wọn mọ̀ pé big girl ni wá. Wo orí mi. Wo nǹkan tá à ń wo wá látòkè dé sàlẹ̀ náà. Ìwọ tó gbé short hair sórí yìí, mo mọ how expensive it is. So kí ló ń sọ̀rọ̀ nípa ẹ̀? Ọkùnrin tó bá máa bá ọ yẹ kó mọ̀ pé big girl ni wá. So àwọn gan kò yẹ ká máa bá olóṣì ọkùnrin rìn. Gbogbo eléyìí tó ń sọ yìí kò sí nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ pé ọkùnrin sì ń tajú.
A ó tiẹ̀ ti dáa torí pé a jẹ́ big girls, torí ẹnì ká ṣe wá joyè alájẹrun, alájẹbọkọ, arúgún, alájẹtán lọ́jọ́ kan. Wo Mary, ṣogbọ́ tílẹ̀kùn dùn, àwọn ọkùnrin lọ́nà kì í. In fact, tó bá ṣílẹ̀kùn, wọ́n tó wọ́n line up sẹ́nu ọ̀nà ilé wa ni kàn ṣílẹ̀kùn kó mú èyí tó bá fẹ́. Wo, má ronú ẹ̀ wò, kò change.
Ẹ ní sọ̀rọ̀, ṣé kò ń ṣe reason tí bọ̀bọ̀ tá a jọ jáde last time tí ò fi gbé call mi mọ́ ní ìṣá? Gbàjọ jáde, mo jẹ nǹkan, mo mu nǹkan, mo dẹ̀ tún yà níbi tó ti ń ra nǹkan, mo ra nǹkan kékeré. Èmi nìkan ń ná bí 170K fún mi. But babes, ṣé 170K pọ̀ jù fún one night ni?
170K.
I mean just a date, gbàjọ jáde for the very first time.
Ah! 170K wọ nìkan. Alájẹtán ni ẹ̀, ṣó jẹ́ bíríkì ni.
Ooo, ṣé gbogbo wọn tó ń sọ yẹn kò sínú ọ̀rọ̀ wọn big tó ní tó bá big tó 170K, wo 250, 250K kò tí ì pọ̀jù pé wọ́n gbé wa jáde, wọ́n ṣe shopping fún wa lọ́jà rẹ̀ big.
Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó, ìwọ ló tó láti ṣohun gbogbo, ìwọ ló tó bàbá.
Ìwọ ló tó, ìwọ ló tó, ìwọ ló tó láti ṣohun gbogbo, ìwọ ló tó bàbá, ìwọ ló tó, ìwọ ló tó, ìwọ ló tó láti ṣohun gbogbo láyé mi, ìwọ ló tó ọba ọ̀run ẹ̀. Báyé tilẹ̀ ń gàn mí pé n kò já mọ́ nǹkan kan, ìwọ ni wọ́n sátàn lọ o nígbà gbogbo. Ó dá mi lójú pé wọ́n yóò sì gbà mí. Ohun kan ṣáà ni mo mọ̀ pé kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Àfẹ́ni bá máa pé tòun ò tó, òun nìkan ni ó máa bọ́ lọ́rùn wíjọ́. Yẹ́yẹ́ máa pé tèmi nìyẹn.
Èkó ó ti rẹ̀ mí máa ń.
Ṣé táwa délé kí ni ṣé èmi ṣe lọ bí tèmi fẹ́ lọ àtàrọ̀ ni?
Ó ṣe fẹ́ lọ àbí? Ẹ̀ time ṣì wà náà. Time ṣì wà.
Ọlọ́ṣẹ́ bá bínú tó bá délé mi ò ní pẹ́.
Mi ò ní bá yín ṣeré jù. Kò sí problem. Òun ò ní problem tiẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Mi ò máa rí fóònù mi.
Ó rí fóònù ẹ̀ kẹ̀.
Mo sì fi pè yín gbà tí mo bọ́lẹ̀.
Má worry, má bẹ get another one, ṣùgbọ́n. Má worry, sir. Má fẹ́ get new phone.
Má worry, ẹ̀gbọ́n abẹ ra mi.
Má worry, I'll get you a new phone. Ṣùgbọ́n ẹ yẹ ká máa lọ.
Ó kúkú ní ó ní SIM card yẹn náà ni.
Ah, Mary. Bọ̀bọ́ yẹn bẹ́ẹ̀d. Dayọ̀ kàn kéré lójú ni o. Sórí bó ṣe rí yẹn, ó máa rò bóyá ó gentle, ọmọ kékeré ni, kò kéré o. Sórí bó ṣe ń gbá striker, ló ń gbá defence, tó ń gbá seven, ló ń gbá eight, lèmi náà ń keep ẹ̀. Ọmọ yẹn good, he was everywhere. Sórí tó bá kí ló ṣe tó fẹ́ ya wèrè? Ah, ṣo fẹ́ gbọ́ kí ló tí gbọ́? Tó bá sọ pé èèyàn lo ilẹ̀ dáadáa, ọmọ yẹn lo ilẹ̀, ó lò ó tán ni kò, ah! Ó lo gbogbo ẹ̀, mi ò rẹ́ni tó ṣe mí báyìí lọ. Ah.
Bọ̀bọ̀bọ̀bọ̀ sórí tó bá jẹ́ pé èmi ni mo ní irú àwọn guys méjì yẹn lọ́wọ́, mo máa máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Madam, kò sí nǹkan tó ní kán má sí lọ́wọ́ yín, ìwà yín ni ò dá ẹ tún wà ara yín ṣe. Ṣòro èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, wọ́n pọ̀ ní ọwọ́ mi. Tí Dayọ̀ bá ṣòṣì bó ṣe wà yẹn, màá tá dànù ni. I can use and dump, I can use and dump. Kò sí kò sọ pé kí wọn náà má rí irú ẹ̀. Ah, bí irú bọ̀bọ̀ climax yẹn, o rántí bí mo ṣe lò gbà tí mo lò tán tí mo lò tán, o rántí ẹ̀ climax tó rí tẹ́ẹ́rẹ́ báyìí tó máa ń já bóòṣì yẹn. Ah, ìgbà tí mo ní kó fẹ́ máa já bóòṣì èmi, mo ara róbóróbó mo ya sọnù. Bí irú wọ̀ yìí sìn, bí bọ̀bọ̀ Kẹ́ni yẹn tó ṣe irú Ricardo Banks yẹn tó ní dread yẹn. Ah, irú yẹn rò pé yẹn náà kéré, ó portable, ó ṣe é mú máa bẹ wàá kàn ọ̀ra lò wá. Tó bá dẹ̀ ti lò ó tán, wàá dẹ̀ rọra mú, wàá tàǹpà, ó ti tán, wàá tún mú mi.
Nǹkan tó máa ṣe fún èmi báyìí, when next tí Dayọ̀ yẹn bá ti ń bọ̀, ṣé àsọ fún kókó bá ń bọ̀bọ̀ ṣe wọn láyà yẹn dání? Last, ah yes o, last time tájọ wà ní club, mo rí tó ṣe ń pe bèbí kan báyìí tó ṣe Àkànkẹ́, Àpèkẹ́, Àbẹ̀kẹ́, tó ṣà ń pè tó ń lọ tó ń bọ̀ báyìí. Kí ló ṣẹlẹ̀?
Èmi gbọ́ pọ́n ní bọ̀bọ̀ ṣeun yẹn ò gúdù pó kàn lè jẹ̀ṣẹ̀ ni, kí ló fẹ́ fi irú yẹn ṣe?
Ah! Ẹ̀bù náà ló fi ń jẹ iṣẹ́, ẹ̀bù ló fi máa ń jẹ iṣẹ́. Ah! Wọ́n tí ká tètè wá fi gbogbo rẹ̀ búlẹ̀. Kọ́kùnrin kan tiẹ̀ wà lọ́fìn kó ṣáà máa pe Àpèkẹ́, Àkànkẹ́. Èmi á dẹ̀ máa ṣe kí ni màá máa rún wọn, màá máa rún wọn.
Jọ orí tí àmì lélẹ̀ má gbà mí orí tí àmì lélẹ̀ torí Ọlọ́run jọ.
Ẹ kò tí ì wá, ṣé mo ti kọ́ mi ni?
Okay.
So, oh, you're very welcome.
Thank you.
Here's some ketchup.
Ṣó lè jẹ́ lè tán ṣá?
That's great.
Ṣó lè jẹ́ tán kó wash weight ẹ̀?
Kí ló dé? Kí ló dé? Mi watch ẹ̀ mọ́.
Ó wash ẹ̀ mọ́.
Mo like ibi báyìí gan. Do you guys need any more sauce or hot sauce?
Oúnjẹ wọn tẹ̀ dùn.
Oh no, this is good.
Yeah, I think so it's okay. Yeah, it's good.
Okay, if you need anything, let me know, okay?
Yeah, for now I'm okay.
Okay, thank you. Thank you, thank you.
Yeah. Oúnjẹ wọn bíbẹ̀, oúnjẹ wọn wà pa gan bí.
Okay, me like chicken. Yeah, that makes sense.
Oúnjẹ wọn wà pa.
Our Spanish food makes sense, girl.
Aha.
Mm-hmm. I like some fries. Should you try new one?
Kí ni ẹ̀?
This is yellow rice. I mean, if you guys like a lot of but
Mo wá ń jẹ́ mọ̀ pé àwọn oúnjẹ wọn ò kí ń láta.
mm-hmm.
Nice.
Mm.
Mo gba ketchup yẹn.
Yeah, mama lo, mama lo. You should
Ọ̀rẹ́ mi, dùnà, hey, àwa náà mà ní. Ṣó ti gbàgbé ni?
gbàgbé kẹ̀.
Láyé ìgbà yẹn, lébùté mẹ́ta lórí ọ̀kadà.
I no fit forget.
Jẹ́ ká máa dúpẹ́.
Ọmọ ìyá jẹ́ bírèdì o. I thank God. I can't even believe it. America down.
Mo rántí sí nǹkan lọ́jọ́ kan. Mo wà lórí ọ̀kadà. Lójó orí ìbá bẹ̀rẹ̀.
Yeah.
Ó wẹ̀ mí ni òjò wẹ́líwẹ́lí.
Pẹ̀lẹ́.
Mo wá jìnnà tó lo Benz. Oh, oh, oh.
Ah, ọ̀rẹ́ mi.
Amẹ́ríkà dà. Let's thank God.
It's great.
But oúnjẹ òyìn nice gan.
Yeah. Yeah. America.
Ọ̀rẹ́ mi wọ́n watch weight ẹ̀ o.
Pẹ̀lẹ́ babe. Dọ́lápọ̀, ṣé wàá pa?
Mm-hmm. Bẹ́ẹ̀ni sir.
Ẹ ń mọ nǹkan tó ṣẹlẹ̀. Má bínú pé mi ìdìbò gbé ní airport níjọ́ yẹn. I was really busy. Hmm? But America ló wà ẹ́. You're gonna have a lot of fun, okay?
Mm-hmm.
Alright. If you need anything.
No, I'm good.
Are you sure?
If you need anything, you could just go get it.
Very well. No, I'm fine.
You sure you want to stay here? Thank you very much.
Yeah.
Oh, my love. Dọ́lápọ̀, lọ sínú bedroom wàá rí nǹkan.
Yes, ma'am.
So gbàgbé gbàgbé. Office scope so. Ṣé o máa play PlayStation?
Ó wà ní bedroom náà.
Yeah.
Soccer, stay.
No, no problem.
Mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní bó ṣe gan-an. Kó àdúró tì mí, kó ìfẹ́ tó ní sí mi. Ó ti jẹ́ kí n mọ̀ lọ ti change life mi. Ó jẹ́ kí n mọ̀ lápẹ́ mò ń ṣiṣẹ́. Iṣẹ́ tí mò ń ṣe gan-an account mi ló ń padà sí mi kí n náwó.
Babe, cut it out.
Thank you so much.
It's not a big deal. I'm happy to. You know, like it's mutual, so I'm not really worried about it. And I love you very much. You want more now. You know, you tickle my fancy. Yeah. What do you want to do?
Let's go clubbing. Let's go to.
Let's go to a strip club.
Mm-mm.
Hùwà rere, hùwà tó tọ́, yéyé, hùwà rere, àwẹ̀ ó, hùwà tó tọ́. Torí ohun àfọ́níṣe ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀lá. Torí ohun táfọ́níṣe ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀lá. Kò sóhun táfọ́níṣe tó gbé. Hùwà rere, hùwà tó tọ́, nítorí ọ̀la. Ngazuma.
Mary, ṣé kò sí tó ṣe pè mí?
Ṣé rí nǹkan tí mo fẹ́ bá yín sọ yìí?
Àti pé jọ Àṣàbí ńkọ́? Ṣé ìyàwó mi wá òkè?
Ọ̀rọ̀ ẹ̀ náà ni mo fẹ́ sọ fún yín. Ṣé rí nǹkan táṣàbí ń ṣe ò dáa? Mo ṣe mọ̀ pé ọ̀rọ̀ àwọn obìnrin ilé ayé ò ní agbára gan-an ni. Ìmí inú wa báyìí, ọmọ lẹ́lẹ̀ lásán báyìí ni wa, ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin dáadáa mi, ẹ ṣàfihàn tẹ́ni fún wa àbí kẹ́ gbé wa sórí. Ẹ wo, mo ti bá sọ o, mo bá sọ níbi tí èèyàn ti ń báyàn sọ̀rọ̀. Mo dẹ̀ sọ fún pé ha, Àṣàbí nǹkan tó ń ṣe yóò dáa, Àṣàbí nǹkan tó ń ṣe yóò dáa, bọ́ kò bọ́ sí mi lẹ́nu, kó dẹ̀ gbá sí mi lẹ́nu.
Mary, gbọ́, ibi tó bá ń lọ ni, just go straight to the point. You know I'm not good with suspense, please. Àṣàbí ń fọ̀bẹ̀yìn jẹ mí níṣu. Ìyàwó mi.
Ṣé kí n má parọ́ fún yín? Ó ní bá ṣe máa ṣe tó yẹ pé nígbà tí bá dé.
Okay. Ó ti yé mi. Nǹkan tó ti torí ẹ̀ pè mí ní àbí?
Kí n lè explain fún yín dáadáa.
Mo ti wá gbọ́ explanation ẹ̀. Okay, don't worry, I will handle it. You just go, just go. I will handle it. Yes.
Ẹ wo nǹkan kan tó.
Èmi ni mo fi síbẹ̀. Èmi ni mo fi síbẹ̀. Don't bother, don't bother. Èmi mo fi síbẹ̀. You just go. I will handle it. Yeah. Thank you.
Kí n máa lọ.
Yes. Your phone.
Okay. Tó bá ti jẹ́ pé hug nìkan.
No, I need to worry. Don't you just don't worry. Ma sort everything.
Even if it's a hug.
No, please. Please. Thank you.
Kó táwọn SARS ń ṣe ò dáa o. This is cruel now. Why would you do this to a person?
This is too much.
Ṣé bí yàn làwọn náà? Look at that. Ah ah. Ah!
No.
Ọmọ, I'm even scared to go to that country. It's crazy.
Wọ́n kàn máa stop èèyàn, harass èèyàn anyhow.
Don't make any sense.
Man.
Doesn't mean, why? Well, this is outrageous. Why? Ó bá igbá etí ẹ̀.
Tí yẹn tiẹ̀ yá sí wọn lọ́wọ́.
Kí lẹ̀yin rí wò?
Àbó rí àwọn SARS yìí ni.
Oh my God.
Terrible.
Ah, kọ́lọ́run ṣàgbà wá nílùú yẹn.
Terrible. Pẹ̀lẹ́. Báwo dẹ̀ pé àbúrò ẹ̀ kó help ẹ̀? Ẹ̀ tó ti wà ń bíbà yín sìn yìí, you know. Iṣẹ́ ẹ̀ máa dínkù now.
Kó ṣe kí ni? Má ṣe ìyọnu. Ah, kí lè help mi alápàkì. Ah, òun àtẹ̀gbọ́n ẹ̀ wọ́n ya ọ̀lẹ jù bí nǹkan eléyìí.
Irọ́ ni o.
Oúnjẹ nìkan ló mọ̀.
Ṣé tòótọ́ ni?
Ó mọ̀ pé mi ò parọ́ mọ́ òun náà. Torí òun àti ẹ̀gbọ́n ẹ̀ mọ́mísí wọn ti bà wọ́n jẹ́.
Ẹ̀ẹ́.
Wọ́n ti bà ayé wọn jẹ́. Kò sí nǹkan kan tí wọ́n mọ̀ ṣe àfi oúnjẹ.
Ah, no, no.
Ah!
Ìyẹn deep.
Ìyá Dọlápọ̀ ẹkùn. Wọ́n gbèdì fún wọn. Ìyá yẹn ó gbóná bí iná. Àwọn obìnrin kò máa ń fi kàn fi kẹ́ẹ̀kan ni. Torí bó ṣe wà yẹn yẹ́ ẹ̀ burú. Ah! Ó gbóná bí ajé. Wọ́n ń jẹ́ kí wọ́n ṣe nǹkan kan. Àfẹ̀mí èmi nìkan ṣá. Máa pọn mi, máa lagi, máa fọṣọ.
Tó rọ́jọ́ ọkùnrin.
Ah! Torí bó ṣe wà yẹn ó lè parí ilé. Oúnjẹ. Ṣé mo parọ́ mọ́ òde sọ̀rọ̀ náà?
Wow, má dà lóhùn. Mo ṣe rí.
Ṣé ti fẹ́ jẹun sìn àbí ebi ò tí ì pa ẹ́?
I mean, I'm ready, I'm ready.
Ebi ti ń pa òun tí kò fẹ́ jẹ́wọ́ ni ebi ti ń pa ẹ́, wá jẹun.
Ṣé ibi ń pa ẹ̀? Ṣé ibi jẹ́ sọ̀rọ̀ o?
Wá jẹun, ó láìka oúnjẹ.
Sọ̀rọ̀.
Ẹ wá jẹun, ṣé ti gbọ́? Oúnjẹ ti ready.
All right, mo ń bọ̀. This is really bad. Terrible.
Orúkọ mi ni Mary, but àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí ní Mary J. Blade.
Mary J. Blade.
Ah! Oh! Bí mo ṣe gbọ́ ohùn yín tó kí yẹn, ìyẹn ló jẹ́ kí n mọ̀ pé ohùn yín yẹn máa kí débẹ̀.
Kí débẹ̀? Kí débò?
Ohùn yín echo.
Well, thank you.
Oh my God! Ẹ tún ti sọ̀rọ̀. Sọ́ọ̀nì ní akérèfínú ṣọgbọ́n ló máa jẹ́ wa bí.
Ah, akérèfínú ṣọgbọ́n bíi ti báwo?
Oh my God!
Ṣọ́gbọ́n lọ mi.
Ohùn yín ó ṣe ní bákan bákan.
No.
Ah, ṣé wàá okay?
Yeah, I'm good. Sure.
Ọ̀rẹ́ mi.
Ah, ọ̀rẹ́, ẹ kú àlejò.
Àwa nìyẹn.
Babe.
Ṣé o ti meet ọ̀rẹ́ mi?
Ah, mo ti meet wọn, mo ti mọ bọ́n ṣe jẹ́ gangan.
Yeah, Mary J. Blade.
Yeah, Mary J. Blade, ṣùgbọ́n mo pé mò ń jẹ́ Mary J. Blade.
Oh, okay, yeah, oúnjẹ Mary J. Blade.
Ọ̀rẹ́, mo máa ní láti pick nǹkan kan ní down the street, jẹ́ kí n sáré drive lọ. Ah, máa rí yín later. Máa rí yín sìn. Ṣé òun padà bọ̀ ni? Mo padà bọ̀ sìn, àjọ máa lọ bí táwọn lọ ni. Mo ń bọ̀ sìn. Ok, Daddy Dayo.
All right.
Case ní babe mi.
Very funny person.
Bó ṣe máa ń ṣe nìyẹn. Kí ló ṣe ẹ́? Ìwọ látẹ̀rẹ̀ rẹ kára ayé tó wá tẹ̀ gbogbo ara sílẹ̀. Ó ti.
Ṣebí tọ̀rẹ́ ẹ̀ tó tún fẹ́ dá wa dúró sí i.
Sọ̀rọ̀ mi ò bá dá wa dúró, èmi gan máa dá wa dúró because a máa ṣe ẹyọkan sí.
Àṣàbí, we've done two.
Gbogbo yẹn lẹ́jọ́, a ṣẹ̀ṣẹ̀ ń ṣe multiple ni, come on.
Ashabi, is this you? Ashabi, is this you? Is this you? Oh, I've been warned. Wọ́n sọ fún mi, mi ò gbọ́ ni. Ashabi, I've burned so many bridges just to give you comfort. So this is my reward now, right? This is my reward. I gave you everything. Okay. Now, Ashabi, tó bá tiẹ̀ wá ṣe irú nǹkan báyìí, ṣé this filthy little boy, this is young enough to be your son. Look at the way he's dressed.
Come now. Babe.
Oh yeah. Ìwọ ló mọ̀. Ìwọ ló tó láti ọ̀rọ̀ ayé mi. Ìwọ ló yẹ. Ìwọ ló tó. Má jẹ́ káráyé fi mi ṣẹlẹ́yà. Ìwọ ló tó. Má jẹ́ káráyé fi mi ṣẹ̀sín. Ìwọ ló tó láti Èdùmàrè mo bẹ̀ ọ́. Ìwọ ló tó. Gbàdúrà mi.
Wálẹ̀ àpà arúgbó ọmọ òṣì. Ṣé yẹ ẹ̀rọ rà fún tó ra mọ́tò yìí fún mi ni? Ṣé yẹ ẹ̀rọ ẹ̀ sí mi ni? Ẹ ìwà arúgbó ọmọ òṣì yìí ná. Ṣé wọ́n rẹ̀ sí mi ni? Ẹ gbà mí kẹ́, iPad mi lọ́wọ́ ẹ̀. Ẹ gbà mí kẹ́, iPad mi lọ́wọ́ ẹ̀ tó lápọ̀. Ṣé yẹ ẹ̀rọ rà fún mi ni? Ẹ. Get out. Out!
It's okay.
Etí ń dùn ẹ̀yìn àbí kò bọ́.
Take it easy, man.
Arúgbó ọmọ òṣì wo bó ṣe rí.
No share.
Idiot.
Okay, come on. What is wrong with you? This is wrong.
Kó tó ṣe nà lórí Benz mi.
It's just a car.
This is expensive.
It's just a car. It's just a car. Yeah. Look at it. Look at the way it sounds. You want to bong those? Yeah. What does it say about you yourself? Wọ́n sọ náà èèyàn bẹ́ẹ̀ ṣe bàbá ó lára ọmọ náà. What you're doing is wrong. Kí ló wá gbà sílé fún? Good.
Okay, I'm sorry. Let's go in.
You can't do that again. You know that, right?
I'm sorry now. Sorry.
What I know.
Olórí, báwo ni? Báwo ni ATL? Ah, wá mú wa òkè jàre, ó yẹ kí n wá ní next week lágbára Ọlọ́run. Oh. Jẹ́sí máa dry jàre, wò kò sí nǹkan kan. Ẹbí rẹ̀ kọ̀ gbẹ páwó. Bísọ́lá ńkọ́? Bísọ́lá ìyàwó ilé, ó máa wò yẹn tiẹ̀. Àwọn Responsible housewife mà làwọn yẹn. Okay, darling, má worry, máa wá next week, yeah. Máa wá next week Tuesday, ṣe ti gbọ́? Mo ti book flight mi sẹ́, mo ń bọ̀ wá next week Tuesday. Getting door mi, as in I dey door for here. Okay, darling. Love you. Bye. Kí ló dé?
Ẹ ti gbàgbé fóònù tẹ́lẹ̀ fẹ́ rà fún mi. Ẹ rà fún mi mọ́ because mo need láti pele bóyá kí n dẹ̀ ló tí ń. Ó tójọ́ mẹ́ta tí mo gbóhùn mọ́mí àti ẹ̀gbọ́n mi.
Sórí ẹ̀ pé dá mi lóhùn. Ìwọ fẹ́ ra fóònù. Wọ́n á tọwọ́ bọ̀ mí lákòókò mo kò fẹ́ ra fóònù. Yeah. O fẹ́ pélé, kí ló fẹ́ pélé fún náà? Ẹ́ kí ló fẹ́ pélé fún? Ó bó ṣe rí. O fẹ́ pélé. O fẹ́ kí n fi gbẹ́ ti pa àwọn ẹgbẹ́ ẹ ti pẹ́. O ti gbóhùn wọn ti pẹ́. Kí n ra fóònù fún ẹ. Kí ló bá wọn káwó ní Amẹ́ríkà ni? Kí ló bó easy? Kí mi fún ẹ lówó. Ọ̀gá, jáde. Etí ń tún ẹ ní. Get out! Kọ́ wọn bá mú ìdùnnú jẹ irú ọmọ òṣèwò lélẹ̀ ìgbọ̀n pàápàá. Ṣé wọ́n mú ọmọdé yìí sí mi ni? Ẹ́
Ah ah. Àǹtí Tẹ́jú. Hey, ilé ayé ìyàfi sùúrù ni o. Ètò tó yọ Ọlọ́run, ta ló lè ever imagine ẹ̀ wípé ẹ̀yin àti àbúrò mi lè máa wá padà jẹ́ lọ́kọláya? What a small world.
Oh, Mr. Thomas, well done, sir. I'm very good.
Good
So, all right.
How are you?
afternoon, sir. Fine, thank you.
I'm doing that.
Báwo ni?
Yeah, I'm fine.
My dear, àbúrò ò rí Tẹ́jú ni?
Yes. Tẹ́jú.
Ò rántí ẹ̀, Tẹ́jú. Tẹ́jú kan náà.
Tẹ́jú rè.
Sir?
Ìwọ rè. Báwo ni?
Fine, thank you.
I'm so happy right now. Ẹ̀gbọ́n àti sista mi ti fi tẹ̀rín àti ọ̀yàyà, wọ́n ti fi gba olólùfẹ́ mi wọlé. So now, ìgbà wo ni ẹ fẹ́ ká mú fún introduction?
Ẹ nǹkan tó bá ti yá kan tó pẹ́ mọ́, ṣẹ́rí tó bá ti yégun tí ó ti yọ rẹ̀ tiwa náà. Ah, ẹ wo, in fact, ẹ jẹ́ ká ṣe ní pápápá ní kíákíá. I can't wait.
Ẹ ṣé ma. Oh, ẹ ṣé ma.
Yeah.
Ẹ ṣé.
She's a good girl. She's a good girl.
Ẹ ṣé. Dayọ̀ àti Dọlápọ̀ náà kọ́.
Oh, Dayọ̀ wà nínú rúùmù tiẹ̀, àmọ́ Dọlápọ̀ ìyẹn ti wà l'Amẹ́ríkà. Wo, jẹ́ kí n pè wá, I'm sure ó máa wà surprise láti rí ẹ. Dayọ̀! Dayọ̀! Ah, bó ṣe máa lè kí mú létí ẹ ni. Wà wá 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 wá. Ẹni tí mo rí ò rí.
Hey, àbúrò ṣọ́ okay. Àbúrò ṣe. Ṣe ṣe.
How are you?
Ǹjẹ́ o rántí àǹtí Tẹ́jú? Oh, ò lè rántí. Ìgbà tó jẹ́ wípé tí wọ́n bá ń kọ́ yín nígbà yẹn, eré pa ló máa máa ṣe, eré pa ló máa máa ṣe. Àǹtí Tẹ́jú, lesson teacher ìwọ àtàbúrò ẹ̀ ńgbà tẹ́ wà ní kékeré.
Àǹtí Tẹ́jú. Àǹtí ò fọwọ́ gan. Tẹ́jú. Tẹ́jú.
No.
Ẹ̀gbọ́n ẹni sùúrù. Tẹ́jú. O tún lè wọ nílé yìí. Kò ní dáa fún ẹ.
Come on, this is my woman.
Mom! Dayọ̀,
You don't talk to her like that.
Big bro, big bro, just chill.
Kí ló ṣẹlẹ̀?
Daddy, daddy, this lady is a foolish lady.
Ah, kí ló ṣẹlẹ̀?
Yes. Òun ló bá mi láyé jẹ́ dídí bí mo ṣe wà yìí.
Everyone is gone. It's you and I, okay? Dayo, don't you ever tell your mommy anything that is happening between us, okay? Or anybody at all. If you tell anybody, oh, I will beat you. Do you understand? Do you understand?
Yes, ma'am.
Say it clearly.
Yes, ma'am.
Good. Don't tell anybody. I will buy you something. Hmm? I will buy you. Yeah. Now, yeah. Start unbuttoning my clothes. Good boy.
Gbọ́dọ̀!
Tẹ́jú, why?
Mo jẹ gbèsè.
Tẹ́jú, why?
Ah! Ẹlẹ́dàá mi o.
Why?
Ah! Ẹlẹ́dàá mi o.
What have you?
Tẹ́jú. Ah! Ẹlẹ́dàá mi o. Ah! Ah! Tẹ́jú.
What did you want to gain from this?
Nítorí Ọlọ́run. Ah! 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 Tẹ́jú. Èwo ló bà mí lẹ́jẹ̀? Ah! Tẹ́jú. Ẹgbẹ́ mi.
Ẹ̀gbọ́n ẹjọ́ máa lọ. Ẹjọ́ máa lọ.
Wà tó
Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
nítorí
Ìpínlẹ̀ tó kọ̀ wọ́n padà lọ. Báwo ló ṣe wọlé?
Very sure.
Yes, darling.
I like our being too mad.
Ah, mi ò kí ń like ẹ o.
You really like Jack?
Wọ́n ti máa ń jà jù owó wọn máa fọ́ra wọn gbogbo ẹ̀jẹ̀ lójú wọn.
Ó mọ̀ pé èèyàn ní láti máa ready for life and stuff.
Mo máa like romantic film, àwọn romantic movie yẹn tó yẹ kí.
Wọ́n fi romance ṣe ẹ̀. Àjọ ṣe méjèèjì láti
Ṣé o like ẹ?
I like it.
Hmm?
I like it.
O like ẹ?
I like it. I like it.
Like it.
You know, I've been thinking, yeah.
Mm-hmm. Go.
I want to get your brother a job.
Baby ò ní ìdẹ̀jàre. Àbúrò mi ni, kid brother mi ni, responsibility mi ni, so mi ni màá take care náà rẹ̀. I'll take care of it.
I know he's your brother, but then my pé mi ìfẹ́ kó dàbí pé mò ń, kọjá èmi ọ̀, but téèyàn bá rò, kò lè máa bá ẹ fún everything all the time.
No.
Èèyàn mélòó ni wọ́n gan fúnra ẹ mọ̀? You know, if I get him a job, might connect with my friends.
Mm-hmm. Mm-hmm.
How about okay? Tó bá need anything, kò ní máa bá ẹ. Tó bá fẹ́ gbọ́mọ jáde, kò ní máa bá ẹ. Tó bá fẹ́ ṣe.
Mm-mm, mm-mm. Ọmọ bíi ti báwo, ó sì kéré o.
Eh, but ó máa dàgbà ńjọ́ kan, you have to start building his future. You can't be in this country and not be doing something. It makes no sense. Let me get him a job, okay?
Okay, fine. Tó bá insist, me no problem.
Oh, sure.
That's why I love you. Thank you.
I know, my baby. Hmm?
Try to change it, right?
Change kini. Má change ẹ̀.
Like it. Jẹ́ ká change ẹ̀ ni.
Tá a bá change, a máa lọ ṣe kínní o.
Kí ló ń ṣe?
Kínní.
Now see the baby, don't spoil me.
Máa ṣe kínní.
Ah, oh, you're just too naughty.
Ah, yeah, when I'm with you, I'm not. I don't care.
Oh, are you sure? Just with me?
Ṣe kínní.
I'm not in the mood.
I'll put you in the mood. What you mean?
No, no.
Hey, ẹ máa ṣàbí, máì tí ìlú bẹ́ẹ̀tì.
Okay, ṣé a lọ́mọ ni?
No, no. Mo ní àwọn nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni.
Okay.
But mi ò mọ bó ṣe máa rí lára ẹ̀. Àṣàbí, we really need to call this off. I mean, we really need to call this relationship off. I don't want it again. I've turned a new leaf.
Kí lè tó ṣe máa ń like kó máa ṣe àwọn expensive joke báyìí? Wo sọ̀rọ̀ ju, are we going or we are staying?
Àṣàbí, I'm not kidding. You can ask Mary, your friend, tó jọ rẹ̀. Òun náà try láti seduce me. But that, it doesn't concern me. And moreover, Àṣàbí, èmi àti ẹ mọ age difference tó wà láàrin èmi àti ẹ.
Ó mọ̀ pé mo jù ẹ́ lọ tẹ́lẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ relationship yìí and you love me like that. So what changed?
Okay, if that doesn't matter to you, how about your marriage?
Oh,
How about your marriage?
what the crap.
Stay focused on your marriage and let me be.
Come on. Come on now. Ó mọ̀ pé mo wà married. Kémi àti ẹ tó bẹ̀rẹ̀ relationship yìí. I mean, what changed? Why are you saying this now? Kí ló ṣẹlẹ̀ gangan?
So please, Àṣàbí, I think Ọ̀ṣọ́ àríkún fóònù mi ring, as you can see. Mọ́mí mi ló ń pè mí.
Eh, but ó máa ń bá mọ́ sí ẹ sọ̀rọ̀.
Àṣàbí, please, excuse me. I don't want to embarrass you. Just,
Wait. Ó ń sọ fún mi pé kí n bọ́lẹ̀ nínú mọ́tò ẹ̀.
Àṣàbí, please get down. Thank you.
Ṣé o rántí pé owó mi ló pọ̀ jù nínú owó mọ́tò yìí?
Don't tell me that story, Àṣàbí. Ṣé kí n bọ́lẹ̀ kí wá gbé ẹ bọ́lẹ̀? Ṣé kò tó fẹ́ nìyẹn?
Ó máa embarrass me.
Go down.
Nínú mọ́tò tàjọ rà.
Peacefully.
Ẹ gbà mí. No, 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 no.
Better. Go down.
You don't have to do that. Really? Like, seriously? Me? Èmi Àṣàbí. So,
Hello, mommy. Yes, ma. Yes, ma. Mi ti gbà lọ́wọ́ wọn, mi ti ń bọ̀ mà.
mo mà ti ń bọ́lẹ̀.
Mi ti ń bọ̀ mà.
Dada! What's up, darling? How you doing?
Don't you ever sneak up on me again, okay?
Hmm? Why won't I sneak up on my baby?
Excuse me, you don't do that to me. Are you out of your senses?
Ṣẹ́gun.
What the hell is wrong with you?
Ṣẹ́gun.
Don't you ever try that with me again.
Ṣẹ́gun, mo ti sọ pé kó má bínú, dáríjì mi. Ìgbà ìmọ̀ ni, I'm sorry.
Sorry? Did you just say sorry? You're sorry for being stupid, wicked, and evil? Wait a minute. How could you, my own cousin? Ah, anyway, it's fine. It's fine. It's okay. It's okay. Remember that I told you I don't want to have anything to do with you again. Let me have my peace. Let me move on with my life. Next time you come closer to me, trust me, I'm gonna kill you. Good riddance to bad rubbish.
Ṣẹ́gun. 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 Ah. Wọ́n lọ. Ah, dẹ̀ ṣàánú mi. Àfìgbà tí mo fọwọ́ ara mi bayé ara mi jẹ́. Ọkùnrin kẹrin tó máa fi mí sílẹ̀ lélẹ̀. Ìgbà ìmọ̀ ni, how do I explain this? Ìgbà ìmọ̀ ni, ah, my regret o.
Hùwà rere, hùwà tó tọ́, yéyé, hùwà rere, àwẹ̀ o, hùwà tó tọ́. Torí ohun àfọ́níṣe ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀lá. Torí ohun táfọ́níṣe ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀lá. Kò sóhun táfọ́níṣe tó gbé. Hùwà rere, hùwà tó tọ́, nítorí
Ẹ kí leléyìí? Olè. O ti kúlẹ̀ mọ́lẹ̀ àbí? Ẹ kí leléyìí? Ṣé mo máa mọ̀ etí ni?
Ibi kọ́ mo mú.
Kúlẹ̀ síbẹ̀ yẹn. Àní kò kúlẹ̀ síbẹ̀ yẹn.
It's okay, it's all right. Don't do that. It's okay.
Wàláì Ọlọ́run bá gbọ́ mi ò mú mi ò bó bí ti débẹ̀.
Ó tún pọ́lọ̀ ń ṣeré. Ó tún pọ́lọ̀ lórí irọ́. Ṣé èmi mo fi síbẹ̀ yẹn sí àbí? Ká ló wá fi síbẹ̀? Dá mi lóhùn. Olè. Ọmọ ìyá olè.
Ti tó now, ó ti rówó náà now. It's okay.
No, it's annoying. Kí ló lè kó máa jalè? At your age kó máa jalè. Ẹ́ wo bó ṣe rí. Padà wò bá kúnya olóòórùn òṣì nonsense.
Man, don't disappoint me. Why? If you need money, you talk to me. Why are you doing that?
I swear to God, mo mọ bóyá débẹ̀ mi kọ́ mo mú.
Hey, báwo mo ìbá fẹ́ sọ ilé ìbá? Owó yẹn ń bàgẹ́ náà. You need something, you tell me, and you tell her. You can't just take, you know. Kí ni wàá bẹ ṣe báwo ló dáadáa?
Ó ti tó, ó ti tó, ó ti tó ìyá wa.
Ọ̀rẹ́ mi tó ń tó yọ lọ. Má bínú, mo bísí díẹ̀ lẹ́nu. Báwo ni? Ah, kí ló dé? O ò mú drink ẹ ni.
Tí ẹ ṣì gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà, I will take you later. Lọ́rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ tó wà very important.
Ọ̀rọ̀ wo nìyẹn?
Yeah. Last night mo wá sọ́dọ̀ ẹ that weekend. Kí ni tí mo nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀yìn?
Ṣé nǹkan ṣẹlẹ̀ ni?
Why you maltreating your brother that way? Kí ló ọmọ yẹn ṣe fún ẹ? Why tó fi ń treat ẹ bẹ́ẹ̀ yẹn?
No, this is bad. I thought it's your blood. Bó ṣe ń treat ẹ yìí, ó terrible gan.
Ayọ̀, àbúrò mi jí mi ní owó. Mo bá wí, ṣé crime yẹn ni? Yes, àbúrò mi jí mi, ó jí owó mi. Mo dẹ̀ dín pẹ̀lú ẹ̀, ṣé crime yẹn ni?
Babes, babes, you and I both know pé boy yẹn kọ́ ló jalè. Òun kọ́ ló jí owó ẹ. Come on.
Ayọ̀, ṣo fẹ́ gbọ́? Èrè ẹ̀ṣẹ̀ tí ìyá ẹ̀ṣẹ̀ òun ló ń jẹ yẹn.
Mummy, ẹ jọ̀ọ́.
Àbó lórí búkú lọmọ ẹ ni. Ta mọ́mí ẹ? Ó dá ìyá ẹ mọ̀ ni àbó o ti gbàgbé pé ìyá ẹ ti ṣọkú ni. Ẹ́ níwọ̀ ọmọ ọ̀ràn kí wọ́n wọ ọmọ àdánù ọmọ òfò ọmọ játijàti. Ìwọ o wá ń jí owó nínú ilé yìí. Ẹ́ sórí sórí tí inú bá bí mi ju bó ṣe yẹ lọ tí mo bá mú kinní tí má làmọ́ ẹ lórí pọ́ wàhálà ara yẹ.
Èmi kọ́.
Máa bù máa ṣọnù sáré wọ́n mọ àlè játijàti.
Èmi kọ́.
Ìwọ kọjọ táwa ni o, táwa ni o. Ṣáwọn ọmọ tèmi, àwọn olú ọmọ mi, àwọn ọmọ alálùbáríkà mi ni wọ́n máa wá máa jí owó nu lẹ́yìn ni.
Má lè sọ.
Ẹ lè sọ àbí? Ẹ lè sọ. So ó túmọ̀ sí pé àwọn ọmọ mi ń jalè àbí? Ẹ àwọn ọmọ mi ń jalè, ọmọ àlè gbẹgbẹgbẹgbẹgbẹ ẹ lè sọ fowó.
Rárá. Yéé! Jọ̀wọ́ mi. Ọkùnrin ni wọ́n, àwọn ló jẹ́.
O tún sì ń sọ̀rọ̀, o sì ń sọ̀rọ̀ ẹnu ẹ̀. Súnmọ́ bí, súnmọ́ bí, súnmọ́ bí. Ó sì máa lọ bá ìyá ẹ̀ níbi tó wà. Ọlọ́wọ́n bá ń gbọ́. Tó o bá lọ ní gbọ́rọ̀ nínú ilé, ó máa lọ bá ìyá ẹ̀ nínú ilé.
Chineke! Ah, hey! Nwaanyị a, ị chọrọ igbu this girl? A sị m iwe ekwensu, iwe onye iberibe, onye arụ ala, lele otu ọ dị. Amụsụ! Ọ gịnị ka nwata mere gị? Eh? Ọ gịnị ka o mere gị? Lele otu ọ dị, short devil, short put. Ị chọrọ igbu ya? Gwa m okwu, ị chọrọ igbu this girl? Igwe ekwensu, ala m agwa gị.
Ò ní kúre fún gbogbo tó kà kalẹ̀.
Igwe amụsụ. Amụsụ.
Gbogbo orí burúkú tó kà kalẹ̀, ò ní kúre fún. Wá, ṣó lórí burúkú ní sàmì ẹni?
Ní kíni?
Ó ṣe èrè ni.
Be waiting.
Wọ́n lè máa wọnú ilé mi, wàá máa ṣe gàlégàlé, wàá máa jupá, wàá máa jùsẹ̀, wàá máa sọ òṣì ọ̀rọ̀, ó jáwèrè ni. Ó lè bẹ̀rẹ̀ sí ju ọ̀fọ̀ lẹ́ka ẹ̀ mí àyè ṣe eku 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 eku, ìyá ẹ̀ máa kú lásì ni.
Ẹ̀yin kò máa kú lálá.
Ìyá alájẹ ẹ̀ máa kú, wọ́n máa ní ọmọ òfò.
Ẹ̀yin náà máa kú lálá. Ẹ̀yin náà ti ṣí èrè.
Ó dà pé bàbá ẹ̀ tó bá bí ẹ̀dá wọ́n sí bá wọ́n mi dára.
Ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ ẹ̀ tí máa bọ̀ ìmọ̀ bí tẹ̀wọ̀ yẹn. Tí máa bọ̀ ìmọ̀ bí tẹ̀wọ̀ yẹn. Ẹ kú ẹ kú ní kíni ní kíni wọ́n ṣọ̀nà.
Tí wọ́n bí ìyá làmọ́ rẹ̀, ó yẹ wọ́n bọ̀, ó ṣe èrè ni àbáyé ẹ̀fẹ́ bàjẹ́ ni.
Ẹ̀yin náà máa bọ̀. Ẹ̀yin náà máa bọ̀ pẹ́pẹ́ kiri. Ẹ kú ẹ̀ṣù. Amúsù. Ẹ kú ẹ̀ṣù. Amúsù. Like, enough is enough. As in, this pikin don dey suffer too much now. But I no go fit take am anymore. The suffer don too much. I no like am. Ah ah.
Ẹ ò dẹ̀ ní sùúrù náà, arábìnrin. Nkechi, ní sùúrù. Ìyàwó ló ń jẹ ń bì tí wọ́n mọ̀. Ìyàwó jẹ́ kankan náà, ìyàwó ló ń jẹ.
Mo ní ọmọ ń jìyà, ojoojúmọ́ la máa ń fìyà jẹ ọmọ ọlọ́mọ. Kí ni nǹkan tó ṣe fún yín gangan? Èmi eléyìí ni mo máa gbọ́mọ yẹn kúrò lé. I no see you go fit do about am. I go carry that pikin comot for this house today.
Ẹ ibi tó ń gbé lọ yẹn ń sìn, kí ló fẹ́ lọ ṣe fún lọ?
Kí ni? Èmi tó jẹ́ pé very soon, as in as soon as possible, I go dey process her papers to follow me go America. And I sure say once she follow me there, she go dey alright. She go leave all this suffer wey you and your wife just dey suffer the girl up and down. Wetin happen? My sister pikin, you come dey suffer like this for your house. Why?
Nkechi, ẹ ṣé wọ́n sọ fún ẹ pé mi ò lè tọ́jú ẹ̀ ń bí ni? Àbí wetin you dey even talk sef? Ṣé wọ́n sọ fún ẹ pé mi ò lè tọ́jú ẹ̀ ń bí ni? Tó fẹ́ gbé lọ, tó bá gbé lọ sọ́run, ṣé o ṣọ́ọ̀pù ìyàwó ni jẹ́?
Má lè ṣe máa sọ pé ìyá máa jẹ́. She's just like my own daughter too. But ẹ̀yin náà ẹ wo bóyá rí, ṣé ó wà òkè bọ́ ẹ ṣe ń wò yẹn? Ṣé ẹ máa ń wo ọmọ yẹn rárá ṣá? Kò make sense now.
Nkechi, ó ti yé mi, mo ti gbọ́. Ẹ máa la ọkọ̀ mu lọ, ṣùgbọ́n kò sí nǹkan kan ò gbọ́dọ̀ ṣọmọ mi o.
That's a promise. But èní ìṣá mo máa gbé lọ kúrò mi báyìí. Bí mo ṣe ń lọ, ó máa tẹ̀lé mi lọ.
Kò lè dódò la jẹ́ pé ní ọ̀rọ̀ tó le tó yẹn.
Àmì lè dúró. Bí mo ṣe ń lọ sìn, mo ń mú lọ, and that's final.
Kúrò sọnù.
Yes, pay back time.
Payback.
Yeah.
You're talking about revenge.
Mm-hmm.
Do you know what that is?
Hmm.
What that be circle? It keeps going round and round. Kí ló mọ tọ́mọ títí ẹ lè ṣe fọ́mọ tí ẹ lọ́jọ́ ọ̀la? Huh. You're just gonna end up being a bitter girl. This is not good. Ọmọ kékeré lọmọ yìí, for heaven's sakes.
Jọ, kí ló sọ́ọ̀sì? Pé ọmọ kékeré ni. Nígbà tí wọ́n ń deal pẹ̀lú mi, I was still a baby. Yes, ìgbà tí wọ́n máa treat èmi náà, baby ṣì ni mí. So kí ló expect? Jọ má dá sí jọ nítorí Ọlọ́run. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ family ni. Jọ nítorí Ọlọ́run. Má dá sí. Ọ̀rọ̀ family wa ni. Ṣó ti gbọ́? Kí ló fẹ́? Ṣé kí bẹ́ẹ̀ ọ̀dà McDonald's? Sọ̀rọ̀ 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 kí bẹ́ẹ̀ ọ̀dà fún kò jẹ ṣùgbọ́n mò ń bọ̀ jẹ́ ní.
Explain. Doctor ni bọ̀bọ́ yẹn. Mo ní malaria ni. Mary dẹ̀ sọ fún mi pé òun ní doctor kan láround, pé kóun bá mi pè. Mi ò tiẹ̀ mọ bọ̀bọ́ yẹn from anywhere. Mary ló introduce ẹ̀ sí mi. Bó ṣe fẹ́ fún mi ní injection tí mo ní kí n turn, kí n gba abẹ́rẹ́, òun ló wọlé yẹn.
Àṣàbí.
I have nothing to do with him.
Oh God. Àṣàbí, save it, okay? Now, into surprise mo ṣe mọ̀. This is your filthy friend, òun ló pè mí pé kí n wá wá, and I caught you right-handed. So you guys have been sleeping around with younger guys.
Oh, Mary set me up.
Àwọn tẹ̀lé bí lọ́mọ Àṣàbí.
Mary set me. Ah, wo ṣó ti rí sìn. Mary náà ló ṣàfẹ́rí fáyán o. Ó tún wá ṣàrìnà kó fádìyẹ. Òun náà ló sọ pé òun mọ doctor, pé òun mọ young doctor kan, kó òun pé kó wá treat mi lé. Ó dẹ̀ gbẹ̀rí mi jẹ́, mi ò parọ́.
Àṣàbí, do you know this same Mary tó máa ń wo mi as bí bọ̀dá ọ̀dẹ̀ bí, do you know how many times Mary ti wá seduce me?
Ah,
Yeah. Yeah, do you know how many times? But torí ìfẹ́ tí mo ní sí, I never tried it for once.
O ti rí nǹkan tí mò ń sọ.
Àṣàbí, ibi tí mo ti ń ṣiṣẹ́, so many girls tó máa ń try láti seduce me. But torí ìfẹ́ tí mo ní sí, mi ì fẹ́ wò ta, you understand?
Mary wá seduce ẹ̀. O ti rí sìn. O ti rí sìn. O ti rí nǹkan tí mò ń sọ. It's because she wants you. Ah, Mary wá set me up. Fúnṣọ́ set up ni. Trust me, mi ò lè ṣe irú nǹkan báyìí.
Àṣàbí,
Mi lè fọ́ bẹ́ẹ̀ yín jẹ́ níṣu láyé.
Àṣàbí, Àṣàbí, Ọlọ́run tó dá mi tó dá ẹ mọ̀ sí, I don't want to have anything to do with you again. It's over, okay? Just take it.
Fúnṣọ́ ní sùúrù. Ok, jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Tí ẹ gbọ́ mi, jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ.
Babe, kí ni wọ́n fẹ́?
I'm gonna need the ice there and I take spoon to mix up the drinks. That's all.
Okay, yeah, that's and what about you?
Just ice.
Just eyes. Just eyes. Just eyes. Ah, Dọ́lápọ̀. Dọ́lápọ̀.
Yes, ma.
Etí ń dùn ẹ̀yìn. Dọ́lápọ̀.
Ma.
Wàá gbọ́ pé yes ma.
Ma, yes, ma.
Idiot.
Yes, ma.
Ó ti fọbọ́.
Bẹ́ẹ̀ ni ma.
Ó ti fọ àwọn aṣọ.
Mo ti fọ̀ ma.
Mọ́tò mi ńkọ́?
Mo ma fọ̀ later.
Are you mad? No, sórí ẹ̀ pé ṣá. O ò fọ mọ́tò mi. Dọ́lápọ̀, are you okay?
Mo fẹ́ káwọn ọ̀rẹ́ yín lọ kí n tó fọ̀ ni.
So don't talk. When I'm talking, don't you ever reply back. Idiot. Tó bá bí ẹ̀dá, tó bá bí ìyá ẹ̀dá, má fọ mọ́tò yẹn. Ẹranko lásán lásán. Jọ̀ọ́ bá mi get ice fún ọ̀rẹ́ mi àti spoon tó máa fi mix ẹ̀.
Okay, all right.
Ọmọ yẹn bàjẹ́ gan, ó bàjẹ́, ó bàjẹ́, torí òun àti ẹranko mi rí yàtọ̀, òun àti animal kò sí yàtọ̀. Ṣe fúlù, ó bàjẹ́ gan. Ah! Tí bá kàn rí inú kò máa ń bí mi, inú kò máa ń rún mí ni.
You know, wọn ní sábúrò ẹ̀, àbúrò ẹ̀, abẹ́búrò ẹ̀ kọ́ ló pẹ̀ ní. Ṣọ́mọdé ni.
Ọmọ ọ̀dọ̀ mi kọ́, àbúrò mi ni, bọ̀ tí bá kàn rí ẹranko tó inú kò máa ń dídì máa ń rún mi. I don't know. Ẹ̀hẹ́n, babe, àwọn fàbá nípa ti Akálà.
Ah, ọ̀rẹ́ mi ó máa gan as in.
Ah!
Ó máa bad gan.
Olú, kí ni dress code? Ah, pátí yẹn gbọ́dọ̀ tọ̀nà tọ̀nà.
Ọ̀rẹ́ mi. Kẹ́ ẹ falling gan, kẹ́ ẹ turn up.
Sórí ẹ̀ pé ṣá. Sórí ẹ̀ pé. Are you mad?
Mọ́tọ́lá.
Sórí ẹ̀ pé wọ́n kọ́ lọ mú àìsàn wọ́n tó fi mú àìsàn wá fún mi.
Really?
Sórí ẹ̀ burú.
Are you serious?
Sórí ẹ̀ burú. Sórí ẹ̀ burú ni.
Where are you? Stop it!
Ẹ́
That's it. That's it. Okay. Jókòó, jókòó, jókòó.
wọ́n stupid ṣá.
Oh my God. Oh my God.
Àní kí kọ́ lọ mú àìsàn ó lọ fi glass top mú àìsàn wá fún mi.
Kò ní mí ní.
Sórí ẹ̀ mo lè fọ́ orí ẹ̀.
Okay. Jeez. Ṣé bá burú ẹ ló pé?
Get out. Out! Are you still standing? Get out.
Oh, no, no, no. Oh, my.
No, lọ mú ice wá fún mi. Wọ́n tó lọ fi bu ice wá fún mi.
Kò ní mí ní dáa ṣàlejò ọ̀rẹ́ ẹ̀ wá náà.
Eh?
Nígbà tá à ń ṣe pàrọ̀ àtà ni wá.
No!
Kò sí big deal.
Oh my God.
Ìwọ ló tó bàbá.
Oh, let me lọ mú ice wá fún ara mi. Ẹ jókòó, ẹ jókòó. No, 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 ẹ má worry, má lọ mú wá. Ẹ jókòó now. Má lọ mú wá fún babe now, papa now.
Àmọ́ worry.
Ìwọ ló tó.
Mo ń bọ̀, lọ mú ice wá fún ara mi. Nonsense.
Ìwọ ló tó láti ṣohun gbogbo láyé mi. Ìwọ ló tó ọba ọ̀run ẹ̀. Báyé tilẹ̀ ń gàn mí pé n kò já mọ́ nǹkan kan.
Ṣó wà òkè? Àṣàbí, kí ló fa ọgbọ́n nonsense? Kí ni gate man yẹn sọ fún mi? Kọ́ máa ṣílẹ̀kùn mi, àbí bíi ti báwo?
Yes.
Ah, kọ́ máa ṣílẹ̀kùn fún mi.
Oh, yes, I said so.
Fún èmi.
Ta ni ẹ? Ah.
Àṣàbí, ṣó mọ nǹkan tó ń sọ ṣá?
Ta ni ẹ? Ṣé wọ́n ní Buhari ni? Ṣé wọ́n ló ní Nàìjíríà? Ṣé wọ́n ní president ni? Mo ní kó má ṣílẹ̀kùn fún nuisance for a betrayer like you. Ó ti cause havoc. Do you want to cause more?
No way, kò sáyè. Ìwọ tí mo pè lọ́rẹ̀ẹ́ mi tí mo finú tán. Ìwọ set mi up pẹ̀lú Fúnṣọ́. Ó tún wá ń bà mí jẹ́ fún Dayọ̀. Ó tún wá ṣe worst. Ìwọ ló ń seduce Dayọ̀. I mean, aren't you ashamed?
Excuse me. Jọ, kí ló ṣẹlẹ̀ gangan nínú nǹkan tó ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tí ò tí ṣẹlẹ̀ rí? Mo mí pé kí ló ṣẹlẹ̀ gangan tí ayé ò tí gbọ́ rí? Kí ni ìṣòro ẹ? Ah, èmi fi pé big girl nìyẹn, because báwọn big girl ṣe ń ṣe ń gbòòrò nìyẹn. A tó máa jẹ ẹ̀kan tó wà nílẹ̀ yìí ni. Wọ́n pọ̀ àbùbù tán ni, yes. Kí ló tó wá ń ṣe bí ẹ ẹ ẹ ẹ ẹ mo rò pọ́nrọ̀ gidi ló fẹ́ sọ ni. Ṣé ọ̀rọ̀ játijàti yàmàyàmà tó fẹ́ sọ nìyẹn? Tó ń ṣe wọ́n gbọ́dọ̀ ṣí gẹ̀ẹ́tì mi, èmi ò gbọ́dọ̀ wọnú ilé ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
You are a big fool. O ò ní tìjú. Now, Mary, get out of my house.
Àṣàbí, don't insult me. Ọ̀rẹ́ gidi ni mo pè ẹ́, torí bẹ́ẹ̀ ni mo ṣe wá síbí báyìí pé kí n wá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò fún ẹ, kí n wá mú ẹ jáde. Jọ, torí Ọlọ́run, má insult me, má insult me.
Get out of my house.
Bọ́tà jàre. Má pariwo mọ́ mi. Sọ fún security ẹ kó má pariwo mọ́ mi. Kó má pariwo mọ́ mi.
Wọ́n usher yín out. Make use of the door.
Má pariwo mọ́ mi.
Ẹ bọ́tà, bọ́tà, Ọ̀rẹ́ bọ́tà, just go out.
tó bá pariwo mọ́ mi.
Please go. Go away.
Hello, don't insult me.
Jọ̀wọ́ gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ bọ́tà, kí ló kó sí? Kí ló kó sí? Egbò aláré nonsense. Wo bọ̀bọ̀, any day tó bá tún wá sínú ilé yìí, má ṣí géètì ilé mi fún. Sórí bó ṣe wà yẹn, apààyàn ni ó lóògùn o, ó lè da ògùn lẹ̀, má ṣílẹ̀kùn fún ọ. Mú gbálẹ̀ kó gbá ẹsẹ̀ ẹ̀kọ́ gbàgbàgbà gbẹ́sẹ̀ òṣì lọ gbàdánù.
Ẹ drop kí n gbà tẹ̀ ń jáde.
Kí o ilé mi àbílẹ̀ títí ẹ, ṣé ìyẹn ló kọ́lé yìí ni? Ẹ dá mi lóhùn.
Ìgbà tí mo sọ fún yín pé mo jáde, pé mo kò fẹ́ stroll jáde, inú òrùn mo ti wà látàárọ̀.
Kí ló sọ́ọ̀sì? Inú oòrùn? Òun ò tí ì pa ẹ̀. Ibi tó ti ń bọ̀ lásìkò tó ti ń bọ̀ ẹ̀, ṣé òun kì í pa lẹ́kọ̀ọ́ ni? Dá mi lóhùn, òun kì í pa lẹ́kọ̀ọ́ àbí? Òun sì máa pa ẹ́, òjò máa pa ẹ́, wàá wò ó, snow winter gbogbo ló máa pa ẹ́ síbí báyìí. Ó sì mọ̀ kankan o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣé kò tó sọ yẹn? Ó ṣẹ̀ṣẹ̀ kí ni? Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bí báyìí ni wàá sùn mọ́jú, ṣùgbọ́n ibi tí wàá sùn mọ́jú ló ti wà yẹn. Bá mi lẹ́nu yàrá mi. Olóòórùn. Ṣé mi lọ́wọ́ báyẹn? Èmi tí wàá sùn mọ́jú ló ti wà yẹn.
Ìwọ ló tó láti ṣohun gbogbo. Ìwọ ló tó bàbá. Ìwọ ló tó. Ìwọ ló tó. Ìwọ ló tó láti ṣohun gbogbo láyé mi.
Má wò mí ràn, bá mi bá Ọmọlọ́lá ọmọ ẹ̀ sọ̀rọ̀.
Ìwọ ló tó.
Kó dáríjì mi, gbogbo àṣìṣe mi pátápátá kó dárí ẹ̀ jì mí. Èmi náà ti realize gbogbo mistakes mi.
Ó ṣe ń realize mistakes ẹ̀ ń sìn ni. Ọlọ́mọ tó jẹ́ pé o ní chance àti fi sọ́wọ́ ẹni tó nífẹ̀ẹ́ tó máa tọ́jú ẹ̀ dáadáa. Nítorí ìlara, envy for nothing tí ó wà needed. Ó lọ ti àwọn ọmọ ọlọ́mọ sẹ́nu trailer. Because kò sí yàtọ̀ nu pé wọ́n pa wọ́n mọ́ṣẹ́ wà yẹn sìn. Ẹ̀ tí complete stranger tí wọ́n kọ́ dáadáa ńlé lọ bá yé ọmọ ọlọ́mọ jẹ́ ń sìn. Nítorí ìlara pé ọmọ tí ẹ kó máa tó máa tọ́jú wọn lélẹ̀, o kó wọn lọ sí ọ̀dọ̀ ẹ tí ẹ pé wọn ò lè tọ́jú wọn dáadáa. Wọ́n á ṣe à ń sọ sí pé kí mi máa pè kí máa bẹ̀ pé kí ni, kí mi máa pè kí máa bẹ̀ pé kí ni, pé á pa ọmọ ẹ̀jẹ̀ níbi tó wà.
Ọkọ mi, ṣàánú mi. Gbogbo ṣàánú mi náà ni, kò sẹ́ni tó kọjá àṣìṣe. Ìgbà ìmọ̀ ní gbogbo ìgbà yẹn. Ẹ́ èmi náà ti kábàámọ̀ gbogbo nǹkan tí mo ṣe. Ọlọ́run, mo ti kábàámọ̀ gbogbo ẹ̀ pátápátá. Àmọ́ àtúnṣe nìkan wá báyìí. Ẹ́
But mummy, ẹ̀yin náà ṣe díẹ̀ káàtó. Wà tẹ́ wò dáa náà. Ah ah.
Àbúrò mi tí ò mọ̀ pa yín sí ló ń jẹ̀yà gbogbo ẹ̀ lọ́hùn yìí.
Tó ń gbọ́ lẹ́nu ọmọ ẹ̀, o ṣe ni máa ní mind pé wọ́n máa fi àjọ mọ́ ẹ̀, torí ìwọ náà bó ṣe wà nìyẹn, irú èèyàn bẹ́ẹ̀ nìwọ ló ṣe rò pé bó ṣe máa ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀ náà lọ́ọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni, nítorí ìlara ẹ pé ẹ ọmọ ẹ ò fẹ́ fi sọ́wọ́ ẹkùn wá ti sẹ́nu tírélà, kò sí yàtọ̀. Òun sáfẹ́ kùn ẹkùn tí ó jẹ́ pé èèyàn dáadáa ni. Bó ṣe rí sèmi nìyẹn, ẹni tó yẹ kó máa tọ́jú ọmọ ẹ, tó yẹ pé kò ní sí wàhálà kankan rárá, ó fà ẹ́ kúrò lọ́dẹ, ó sọ pé àìrọ́ o, èmi lè jẹ́ káwọn ọmọ máa mingle pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn o, wicked mother ni o. Wàá lọ fi sọ́wọ́ èèyàn tó yẹ kó máa ba ayé ẹ̀ jẹ́, tó lọ ń kọ́ ń kọ́ kúkọ̀. Ó nìyẹn tó bá yà àwọn ọmọ ẹ̀ dé, tó ṣe wàá ń bẹ̀rù ń sìn pé ẹni tí wọ́n fi àjẹ ọ̀dọ̀ ẹ̀ ló wà ń sìn sórí náà.
Ó dáná, ẹ pa mí, ẹ pa mí ẹ̀yin méjì. Ah, kí ni mo ṣe? Ìyá kan ṣáà ló bí mi náà, ẹ̀dẹ̀ mú gbogbo ẹrù ẹ̀dẹ̀ dálé mi nìkan lórí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, mo ṣáà sọ, mo ní mo ti máa ṣiṣẹ́ mi, mo dẹ̀ ti ń bèbè, mo ti bèbè tó. Ah, Tẹ́jú, Tẹ́jú, gbogbo ibikíbi tó bá wà, ò ní nísinmi láyé ẹ, ò ní nífọ̀kànbalẹ̀. Bó ṣe pa mí lẹ́kùn, ìwọ náà máa sunkún títí dọjọ́ alẹ́ ni. Ìbànújẹ́ ló máa jẹ́ tiẹ̀ lágbára lọ. Bó ṣe da ìkorò àti ìbànújẹ́ sínú ẹbí mi, bọ́lá ṣe máa bá mi bà tiẹ̀ jẹ́ kalẹ̀ nìyẹn. Mo lórí burúkú obìnrin ẹ, lórí pé mo pè é pé kó wá jẹ, ó dẹ̀ bọ́ ṣoṣo, ó dẹ̀ bà mí láyé jẹ́. Ah, ẹlẹ́dàá mi, ọkọ mi, ṣàánú mi, ṣáà wò mí rọ̀jò tí rọ̀ lọ, má wò wà mí, má wò wà mí mọ́ mi lára, àtàwọn ọmọ yìí ni kò rò mọ́ mi lára. Ṣàánú mi torí Ọlọ́run, má jẹ́ kábàámọ̀ lórí àwọn ọmọ yìí. Wọ́n nǹkan tí mo kàn ṣáàfẹ́ kó ṣe ni pé kó bá mi pe Ọmọlọ́lá ọmọ mi. Ọmọlọ́lá ọmọ mi ni.
Ọmọ ẹ nísìn.
Àwọn ọmọ mi náà ní láti lẹ̀.
Ẹ ó ti yé mi.
Wọ́n mi pé kí n lè rábúrò ẹ̀ bá sọ̀rọ̀, kí n lè rí Dọ́lápọ̀ bá sọ̀rọ̀. Ẹ ìwọ nìkan náà ló ní access sọmọbìnrin yìí, àwa tó kù wà lẹ́tọ̀ọ́ àti pé a lè pé mi tiẹ̀ ní nọ́mbà ẹ̀gan lọ́wọ́. Ẹ bá mi pé kó dáríjì mi tó torí ọlọ́kọ̀ mi, ṣàánú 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 mi.
Ìgbà tó ń ṣe, mo fi fóònù náà sí pàpà. Àwọn tí mo fi sí mi sìn. Mo jẹ́ pé kọ́kọ́ ní ẹlẹ́ni sìn bẹ́ẹ̀ ni pé òun nìkan ló fà á. Èyí tí wọ́n fọwọ́ ara ẹ̀ fà ńkọ́? Nǹkan ló ń jó òun.
Ọgbẹ́ mo ti mẹ bí mi lẹ́bi tí mo ti mọ́.
Ẹ ló jàre ọmọ mi dáadáa. Pẹ̀lẹ́. Ẹ àlàáfíà la wà. Wo jàre, mo kàn ní kí n tún tún ẹ̀bẹ̀ ni.
Daddy mi ò lè bínú sí yín.
Jọ̀ọ́ dáríjì mi, má bínú ṣùgbọ́n.
Daddy mi ò bínú, má ṣe bínú sí yín.
Àhà, jẹ́ ń bẹ̀ ẹ́ sẹ́, tí mo ṣe fún ẹ ó pọ̀ ju pé kí n má máa bẹ̀ lójoojúmọ́. Ẹ jọ̀ọ́ tó lọ, mo ṣẹ̀ ẹ́, mo ṣe lẹ́dàá ẹ. Dáríjì mi jọ̀ọ́ ọmọ mi, ṣùgbọ́n. Ẹ òun náà wà níbí.
Mummy náà ńkọ́? Ẹ jẹ́ n bá wọn sọ̀rọ̀.
Mọ́mí ẹ̀ nísìn. O wàá ṣoríire ọmọ dáadáa, wàá ṣoríire. Hold on.
Ah, mummy, ẹ rọra mà.
A rí ìkẹ́mi, wá ṣoríire, wá lálùbáríkà. Sórí bó ṣe pọ́n mi lélẹ̀ ni. Ọmọ àpọ̀wọ̀ náà lè, ọmọ máa kẹ́ ẹ títí dojú alẹ́. Má bínú sí mi ìyá mi. Èṣù ni, èṣù ló yá mi lòún gbogbo ìgbà yẹn. Jọ torí Ọlọ́run ọba, mo fẹ́ kó fi gbogbo ẹ̀ yá mi. Mo fẹ́ kó dáríjì mi pátápátá, jọ torí Ọlọ́run ọkọ mi, mo fẹ́ kó dáríjì mi.
Kò lè tó yẹn. Ìgbà ìmọ̀ ni, past tense nìyẹn mà. Past ni, ẹ ti gbọ́.
Mo ti dáríjì mi látọkọ ẹ.
Yes.
Ọmọlọ́lá, ò ní rí dààmú láyé ẹ, ò ní ṣubú dànù, ò ní ṣubú burúkú, apá ayé apá ọ̀tá ò ní ká ẹ.
Sórí bó o ṣe kẹ́ mi lọ́sàn-án yìí, ah, ọmọ akẹ́jọ báyìí lọ. Ọkàn abalẹ̀, wàá rí dùnú, wàá ráyọ̀.
Mọ́mí, àbúrò mi náà ni, ẹ̀jẹ̀ mi ni. Tí bá tọ́jú ẹ̀, ta ló tún fẹ́ tọ́jú? Kò sí problem, ṣe ti gbọ́.
Ìyẹn náà mo ní kí n bí ẹ pé àbúrò ẹ̀ ń kọ́ ọ, ṣé kò sí aáwọ̀ kankan láàrin ẹ̀yin méjèèjì o? Ṣé ó wà dáadáa? Ah, mo ṣe kí n fọkàn balẹ̀. Ah, mo ṣe ọkọ mi, mo ṣe, o ṣe Ọmọlọ́lá mi, Ọmọlọ́lá mi, o ṣe, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ gidi gan. Wo, o máa tọ́jú ẹ̀. In fact, Ọlọ́run á túbọ̀ bá mi ṣàánú ẹ̀ jù báyìí lọ. Gbogbo àdáwọ́lé ẹ̀ báyìí ló máa yọrí sí rere. Bó ṣe wá wà nílùú òyìnbó yẹn, wò wàá kérò èkó wálé lágbára Ọlọ́run. Ò ní ṣìfẹ́ o, ò ní gbégun eléegun. Ọkọ tiẹ̀ adé orí ẹ̀ báyìí, ìhà egun ẹ̀ báyìí, òun lọ́lọ́run máa fi fún ẹ gẹ́gẹ́ bí ọkọ. O ṣé ọkọ mi, o ṣé, o ṣé, mo dúpẹ́ o. Inú mi dùn. Ìbò àbúrò ẹ̀ náà ló fẹ́ bá ẹ sọ̀rọ̀ ń bì.
Bá mi gbé fún un.
Daddy.
Ẹ ó yá, ó dàn fún daddy yín. Kó máa pè mí dáadáa o, ṣó ti gbọ́? Mo fẹ́ máa gbóhùn ẹ lóòrèkóòrè, kọ́kàn mi lè máa balẹ̀. O ṣé ọkọ mi.
Pẹ̀lẹ́ jàre ọmọ dáadáa, Ọlọ́run àdó tiẹ̀. O máa tún pè ẹ́ dé. O máa tún pè ẹ́ dé tàṣùgbọ́n. Pẹ̀lẹ́, ó dàbọ̀.
Okay.
Thank you. Thank you. O ṣé ọkọ mi. Ah, mo dúpẹ́ o Ọlọ́run, mo dúpẹ́ ẹlẹ́dàá mi. Gbogbo tó ti ṣẹlẹ̀ ó ti lọ, ọkọ mi. Ẹ má jẹ́ ká tún padà sẹ́yìn mọ́. Àwọn ọmọ yẹn sì wọ́n ti dáríjì ara wọn, wọ́n ti ń bára wọn ṣe. Ẹ tuntun lọ ti gbọ́. Wá bẹ daddy mi.
Hùwà rere, hùwà tó tọ́, yeye, hùwà rere, àwẹ̀ o, hùwà tó tọ́.
Má bínú. O ṣé o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ o.
Torí ohun àfọníṣe ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀lá. Torí ohun táfọ́níṣe ọ̀rọ̀ ìtàn ní bòdọ̀lá. Kò sóhun táfọ́níṣe tó gbé. Hùwà rere.
Ó mà ṣe o. Ó mà ṣe o. Ó ò ṣẹ̀ mí. Ó ò ṣẹ̀ mí rárá. Ṣùgbọ́n tí bá ń ro àtẹ̀yìnwá, ọgbẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi. Tí mo bá rò nǹkan tí ìyá ẹ̀ ṣe fún mi, ṣe fẹ́mi àti mọ́mísí mi, inú mi ò kí ń dùn. Inú mi máa ń bàjẹ́ ni. Kò sígbà tí mo wá fojú kùn ẹ̀ tí inú mi ò kí ń bàjẹ́ ní pé kí n ṣáà ṣe nǹkan, kí n ṣáà díò pẹ̀lú ẹ̀, bó ṣe máa ń ṣe mí nìyẹn. Èmi náà kì í ṣèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n past ló fà á tí mo fi ń react sí ẹ báyìí. Nítorí nǹkan tí mọ́mísí ẹ̀ ṣe fún wa, òun ló fà á tí ìyá mi fi jọ́ lọ́hùn ní pé tí mo fi lose mọ́mísí mi. Mo ti forgive ẹ o. Ọlọ́ọ̀lọ́hun, ọkọ mi àtọ̀rẹ́ mi ló fà á. Tó ti gbọ́, èmi náà ń ṣèyàn bẹ́ẹ̀. Má bínú jọ̀ọ́ nítorí Ọlọ́run. I'm so sorry.
I'm sorry. Ìwọ ló yẹ. Má jẹ́ káráyé fi mi ṣẹlẹ́yà. Má jẹ́ káráyé fi mi ṣẹ̀sín. Èdùmàrè mo bẹ̀ ọ́. Gbàdúrà mi.
Akọ́lọ́lọ́ ni mí ò, mo ń pe bàbá bàbá bàbá. Bó bá dọjọ́ ọjọ́ kan, Èdùmàrè dákun, jẹ́ n lè pé bàbá.